Káàárọ̀. Mo kí gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Mo wá kí wa káàkiri àgbáyé. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Pàápàá jùlọ, mo kí wọn ní ìlú Ògbómọ̀ṣọ́, ìlú Ògbómọ̀ṣọ́ ajílété, ìlú tí a ti ń jẹkà ohun tó mú nǹkan yẹn gan. Mo kí bàbá wa, ẹni ńlá wa, ẹni yẹni àpọ́nlé, bàbá wa, ọlọ́lá wa, His Imperial Majesty Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹgẹ kẹta. Mo ṣí fìlà fúri adé bàbá, adé pẹ́ lórí gbàtọ́ pẹ́ lẹ́sẹ̀, kíró kẹrẹ kọpẹ́ lọ́kọ́ dọkìnní káwọn ẹ̀sìn bá kọ́ jẹ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú, gbọ́nmi sí omi òtó. Ọlọ́run bá fi sọ rẹ̀ sọ wa, ò ní rí jẹ́sìn. A ní rógun abẹ́lé, ogun ìta ò ní kó wa lọ, àmì àṣẹ. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ní àárọ̀ yìí, ẹnìkan ló fi fọ́nrán kan ránṣẹ́ sí mi. Náà ni mo ti máa ń ṣe analysis lórí àwọn fídíò tóun máa ń rí yẹn pé òun like ẹ̀ gan o, pé ká sọ̀rọ̀ lé lórí, ká gbé yẹ̀wò, ká yiri ẹ̀ wò. Ọ̀rọ̀ lórí awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé awuyewuye yìí ti ń bọ̀, ti ń lọ bí ọdún 2, ọdún 3 báyìí, ọdún 4. Láìpẹ́ láì jìnnà tí ń jò títọ́ tí ń jòdòdó, Ọlọ́run ọba á fi lékè. Ọ̀rọ̀ lórí Alhaji Daoud, bóyá igi ogun ní àbí igi ògún nílùú Ọ̀yọ́, àwọn la fẹ́ ṣe analysis lórí interview kan tí wọ́n ṣe lórí awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n ń bi bàbá yìí ní oríṣiríṣi ìbéèrè lórí awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Kí ni wọ́n ń bi bàbá yìí? Ìyẹn àáfàá Daoud igi ògún àbí igi ogun, kò má bínú o, ẹni tó bá mọ ntọ́jẹ́ correct ẹ̀, bá mi correct ẹ̀. Kò ń ṣe pé mò ń porúkọ yẹn pé bá kí n fi ba orúkọ yẹn jẹ́ náà bọ̀ mí, bóyá igi ògún ni, bóyá igi ògùn tí tó bá ṣáà jẹ́, bá mi correct ẹ̀, kò má bínú sí mi láàrin yẹn. Kí n tó tẹ̀síwájú, ẹ̀yin tẹ́ máa ń pè wá wípé ó ń wù yín kẹ́ máa rí àwọn fọ́nrán ọba ṣe ń jáde gbígbóná fẹlifẹli kó máa balẹ̀ sọ́dọ̀ yín. Fídíò tá à ń wò yẹn, jẹ́ ká wò sálẹ̀ pàápàá lọ́wọ́ tó wá rí tí a kọ subscribe sí SUBSCRIBE. Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí, yóò padà dà, yóò dẹ̀ di subscribe, yóò gbèrú sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn yí padà, yóò di aago 3, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Èsì ti kọjá ọ̀tún fóònù yín tàbí kó jẹ́ ọwọ́ àlàáfíà tòkè pátápátá yẹn gangan ní kẹtẹ. Ìyẹn ni pé a ti gba notification yẹn, ìtanilólobó nìyẹn ní kí táwọn fara bá ti ń jáde, tí lẹ́fù ń jáde. Bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ wa ní ọ̀kọ̀ọ̀kan máa balẹ̀ sí gíjà ohunkóhun tó bá ń lọ lórí channel. Ó yẹ jẹ́ ká subscribe. Ọ̀fẹ́ wa ló bá dé o, YouTube ò ní jákòbọ̀ nínú àkáǹtì wa, ọ̀fẹ́ ló bá dé. Wọn à ní já dátà wa, wọn à sì ní já owó kankan nínú àkáǹtì wa. Ó yẹ jẹ́ ká subscribe ká lè máa rí àwọn àǹfààní yìí jẹ. Àwọn olórí alárùbákí ẹ̀ta ti subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ni, ẹ má jẹ́ ká gbàgbé notification, ẹ̀kan náà ni wọ́n ń ṣí lẹ́ẹ̀mejì. Ilé ayé wọn wa kò ní bàjẹ́, jíjẹ mi wa kò ní nira. A rí wípé ọ̀rọ̀ lórí awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, a rí wípé wọ́n ti fà á sí bí wọ́n fà á sọ́hùn. Ẹ rí i pé bá a ṣe ń gbà lẹ́jẹ́ lè lèmọ́mù ti gbé bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹgẹ kẹta, wọ́n ti rù wọ́n lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ ni wọ́n wà báyìí. Bọ̀ interview tí wọ́n ṣe fún Alhaji Daoud Igi Ogun òní mo fẹ́ ká tẹ́tí sí. Lẹ́yìn ká tó tẹ̀síwájú, ẹ̀rí kó máa ń sọ fún wa wípé irùngbọ̀n mi tẹ̀ ń wò yìí, mi ò kí ń ṣàfà o, kódà mi kì í sọmọ kéwò, mùsùlùmí òdodo ni mí, tó dẹ̀ máa ń wù mí wípé ẹ̀sìn Ìsìláàmù kọ́nà ọba jẹ́kọ́jẹ́kọ́ máa tẹ̀síwájú. Kò wá sọ́nà tí ẹ̀sìn Islam fi lè tẹ̀síwájú ni pé káwọn àáfàá wa, àwọn ìmáàmù wa, àfikún ó dúró dáa, kí wọ́n dúró lórí òtítọ́, kí wọ́n dúró lórí òdodo ní ló fi lè mú kí ẹ̀sìn Islam kó tẹ̀síwájú, ló fi lè mú kí àwa tá a jẹ́ mùsùlùmí òdodo, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, nílẹ̀ lókè òkun, káwa náà ní tẹ̀síwájú nínú ẹ̀sìn wa. Bẹ́ẹ̀ ni. Mo.
Màá play fídíò bàbá yìí, màá play fídíò yẹn. Tí màá play fídíò, àwọn náà fi tẹ̀ra wa gbọ́, àwa sọ̀rọ̀ lé lórí. Gẹ́gẹ́ bí ṣe máa ń sọ fún wa wípé àwọn àáfàá mùsùlùmí, àwọn ìmáàmù mùsùlùmí, wọ́n máa ń dòǹdò wípé ẹ̀sìn Islam ń lọ dáa jù, gẹ́gẹ́ bí wọn láwọn ṣe ń kànú Àlùkùránì pé kò tó sí ẹ̀sìn kankan tọ́lọ́run ó tẹ́wọ́ gbà láyé yìí, kò sí ẹ̀sìn kankan tá a tó lè ṣe tó lè mú wa rí ìjọba Ọlọ́run, tó lè mú wa wà lìjẹ́ náà ju ẹ̀sìn Islam lọ. Bẹ́ẹ̀ sí wá ń ròyìn ẹ̀sìn Islam yìí, bẹ́ẹ̀ náà ló wù mí pé kó rí o, èmi ò dẹ̀ jayàn. Ṣùgbọ́n ọ̀nà tá à ń gbà ṣẹ̀sìn Islam yìí gangan, ṣé ó ṣúọ̀ wípé yóò gbé wa dé àlìjẹ́nà? Nítorí pé gbogbo ohun tí ẹni Ọlọ́run ò fẹ́, ó wá dàbí ẹni wípé lára ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá, lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá láti ń gbọ́ èké mọ̀dàrú oríṣiríṣi. Ó wá jẹ́ wípé àwọn àáfàá ló fi rán agbádá tọ́pọ̀lọpọ̀ wọn wọ̀ sọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn wá wà lórí òtítọ́, wọn wà lórí òdodo mọ́. Kí ló lè fà á? Bóyá táwọn náà bá ní ṣòro kan àbí kejì, wọn lè rí èèyàn gbèsè yìí wọn, tàbí pé wọ́n ti ń bára wọn bọ̀ ọjọ́ tipẹ́. So ìdí nìyẹn o tá a fi dúró lórí wípé gbogbo nǹkan tó bá ń lọ, a ó máa mú wá lẹ́yọ̀ ọ̀kẹ́ ìjà, máa fi kọ́ra wa lọ́gbọ́n, pàápàá jùlọ àwa tá a jẹ́ ọ̀dọ́, nítorí wípé a máa ń fojú wò ó láyé jọ́hún wípé gbogbo ọ̀rọ̀ tí àwọn àgbàlagbà bá sọ ipò òótọ́ ni, gbogbo ọ̀rọ̀ táwọn àáfàá bá sọ á nípò òótọ́ ni, gbogbo ọ̀rọ̀ táwọn pásítọ̀ bá sọ á nípò òótọ́ ni, gbogbo ọ̀rọ̀ tí àwọn olórí àwọn oníṣẹ̀ṣe bá sọ á nípò òótọ́ ni. Tó dẹ̀ wá jẹ́ wípé níbi táyé òde òní yìí dé báyìí, ẹ má jẹ́ ká tara wa. Bàbá mi bá sọ̀rọ̀ lẹ̀ lọ rẹpẹtẹ báyìí, inú 10, ìṣèṣe kọjá pé 9 nírọ́, ẹyọ kan ló tọ́. Bàbá mi bá sọ̀rọ̀ lẹ̀ lọ rẹpẹtẹ báyìí, ìṣe ti kọjá wípé 9 ńlòótọ́, ẹyọ kan nírọ́. Ká tó wá rí àáfàá tó jẹ́ wípé látòkè délẹ̀ òtítọ́ àtòdodo ńlọ wà lórí ẹ̀ lásìkò tá a wà yìí. Kété pé wọn ò sí, wọ́n wà bọ̀, ibo ni wọ́n wà gangan, àwọn àwo gangan ni. So ìdí nìyẹn tá a fi ń jáde wípé ẹ̀sìn Islam ò ní bàjẹ́, ẹ̀sìn Islam ò ní dàrú. A ò sì nígbà kan wọ àáfàá kankan lẹ̀, a nígbà kan wọ́ pásítọ̀ kankan lẹ̀, a sì nígbà kan wọ́ àwọn olórí oníṣẹ̀ṣe kankan lẹ̀. So far so good, tó jẹ́ pé irú àwọn ẹni bẹ́ẹ̀, orí òtítọ́, orí òdodo ni wọ́n wà. Àwọn tí ó bá wá sí lórí òtítọ́, tí ò sí lórí òdodo nínú wọn, a máa gbà wọ́n mọ́ra. Tí wọ́n bá wá gbọ́ dédé, tí wọ́n bá sì gbọ́, ó kùn ó kù wá wọn. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ fídíò yìí, ṣùgbọ́n ká tó gbọ́, Alhaji Daoud Igi Ògún, ọmọ ìlú wo ni? Gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lè, ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ni. Kọ́dẹ̀ ẹ má jẹ́ kí n tàn yín, ìlà tí ń bẹ lẹ́ẹ̀kẹ́ wọn, tó bá ti gba Ọ̀yọ́ kọjá ní ẹ bá ti ra búrẹ́dì Ọ̀yọ́, irú ìlà yẹn ni máa ń kọ fún búrẹ́dì wọn. Irú ìlà yẹn gangan lẹ́yìn mọ̀ wípé òríjìnà ọmọ Ọ̀yọ́ ò ní Alhaji Daoud Igi Ògún. Bàbá yìí, igun wo ni wọ́n kọ sílùú Ògbómọ̀ṣọ́? Igun wo ni wọ́n kọ sílùú Ọ̀yọ́ tó jẹ́lu wọn? Ẹ rí i pé mo ti gbé àwọn fídíò kan jáde sẹ́yìn, mo sì máa ń bẹ̀ wá lórúkọ náà bá wí pé tá a bá wo fọ́nrán tuntun tẹ́, má jẹ́ kó sú ẹ, má jẹ́ kó rẹ̀ wá. Owó Ọlọ́run ní fowó dátà jẹ wá ń yà, Ọlọ́run nígbà láfíà lára wa. Tá a bá wo fọ́nrán tuntun yìí tẹ́, ká wò, ká tún wò, ká wá padà sẹ́yìn àwọn fídíò tá a ti ṣe lẹ́yọ̀ kejì ẹyọ̀ kejì ká tó ṣe léyìí. Ẹ wá jẹ́ ká wò lọ gbà, ẹ bá fídíò bàbá yìí pàdé ńbẹ̀. Ẹ bàbá yìí ti wá sílùú Ògbómọ̀ṣọ́ rí. Ẹ àlẹ́jẹ́ lè bá a ṣe gbọ́ tí bàbá yìí sọ wípé ìmáàmù tàbí ọba kọ́ ló ní mọ́ṣáláṣí. Ẹ̀gẹ́ta ní ẹ̀ sọ lábẹ́ ni pé ẹ̀yìn lìmọ́mù tọ́lẹ́à ni bàbá yìí wà. Bọ̀kọ̀ pẹ́ kó jìnnà sígbà yẹn, irú ọ̀rọ̀ tó lọ sọ nílùú Ògbómọ̀ṣọ́ yẹn wípé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí wá ẹ̀yìn, táwọn èèyàn ń pariwo ńgbà yẹn pé àbòsí leléyìí o, àbòsí leléyìí o. Àlẹ́jìlá tún gbọ́ gan pé bóyá ọba kọ́ ló yan lìmọ́mù àbí nǹkan kan bẹ́ẹ̀, ṣùgbọ́n kò pẹ́ sígbà yẹn. Ẹ dẹ̀ rí i pé lẹ́yìn bàbá wa, lẹ́yìn ikú bàbá wa Ọba Lámídì Adéyẹmí, ikú bàbá yèyé, ìkejì òrìṣà, Aláàfin tìlú Ọ̀yọ́, tí bàbá ti wàjà, wọ́n ní kọ̀pẹ́ náà ni lìmọ́mù ìlú Ọ̀yọ́ náà wàjà.
Ọ̀yọ́ wa wà gbunduku láti gbà yẹn, kò sọ́ba lórí ìtẹ́, bẹ́ẹ̀ dẹ̀ ni kò sí lèmọ́mù lórí mọ́mbàrí, ìyẹn lèmọ́mù tí ọba ó yàn láti jẹ́ wípé yóò máa darí àwọn mùsùlùmí tó wà nílùú Ọ̀yọ́ àtàgbègbè rẹ̀. Wọ́n wá bá yí po, wọ́n bá yí dáadáa. Kódà bí mo ṣe ń wò ó, yóò fẹ́ lé lọ́dún àbí kó fẹ́ tọdún 2 bẹ́ẹ̀ yẹn tí a fi ń bá ẹ jẹ́ pé ó dé sí ìkànnì náà ń pariwo wípé ọba làwọn fẹ́ kí wọ́n yọba fáwọn o, kìnìkan kìnìkan báwọn yọba, àwọn ọba làwọn fẹ́ o. Ṣùgbọ́n tí bàbá wa Akeem Owóadé Ẹlẹ́wù Ẹ̀tù, mo ṣí fìlà fúri adé bàbá kádé ọpẹ́ lórí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, irúkẹrẹ ọpẹ́ lọ́kọ́ dọ́kínní lọ́yọ̀ ní bàjẹ́. Bọ̀dà tí lọ́ọ̀ yóò fi ní bàjẹ́ náà lẹ́yìn à ń tọ̀ yìí, kẹ́ máa ṣàkíyèsí bàbá, ẹ máa pa àwọn àáfàá lu yín ṣàkíyèsí, kí bàbá máa bá wa pa wọ́n ṣàkíyèsí, nítorí wípé àwọn àáfàá ló dẹ̀sìn Islam mú, àwọn àáfàá ló di ẹ̀sìn Islam, àwọn ni wọ́n dì í mú. Tá a bá ń sọ wípé ẹ̀sìn Islam dúró digbidigbi, ẹ̀sìn Islam ò lè dúró fúnra ẹ̀. Àwọn ìmáàmù, àwọn àáfàá yìí náà ni ó di ẹ̀sìn Islam dúró tó pòrí ó fi dúró digbidigbi. Ibi tí àwọn àáfàá tàbí ìmáàmù ọba ti dúró yékéyéké, rí pé ẹ̀sìn Islam gan òpó rẹ̀ ọmọ fi ni ìṣẹ̀ṣẹ̀ kó ṣubú anytime, ọlọ́mọdé kó ṣubú, àmì àṣẹ. Ẹ wá jẹ́ ká gbé yẹ̀wò dáadáa. Àáfàá Dawud Igi Ògún, wọn lọ́mọ bíbí ìlú Ọ̀yọ́ ni wọ́n. Wọ́n sì fi sílùú Ògbómọ̀ṣọ́ lọ́dọ̀ ìmáàmù Tọ́líà. Wọ́n wá ń dájọ́ nílùú Ògbómọ̀ṣọ́ wípé wọ́n ń gbè sẹ́yìn lèmọ́mù, pé lèmọ́mù bóyá ò ní ọ̀rọ̀ lórí pé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí àbí nǹkan kan tí a ń sọ ńgbà yẹn. Òkè nígbà wọn á jẹ ọba ìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Owóadé Ẹlẹ́wẹ̀ tó kọ́ lọ jẹ́ kí bàbá ọpẹ́ lórí ìtẹ́ wọn, àmì àṣẹ, ọpẹ́ lórí ìtẹ́ bàbá ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà tẹ̀mí gígùn. Wọ́n wá lọ bá bàbá wípé tọ̀, àwọn nídìí lèmọ́mù kan fún àbúrò àbò fún àwọn lèmọ́mù. Ibẹ̀ ni ara èròmínú tó ń kọ mí pé ah, ṣebí bàbá yìí ló lọ ìlú Ògbómọ̀ṣọ́ tá ń sọ wípé ọba kọ́dé yẹn lèmọ́mù ìwọ́ ẹ̀yìn àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́. Kí wàá lóde tó jẹ́ pé ọba ní Ọ̀yọ́ ti ìlú Ọ̀yọ́, ká má bòkù lọ́lé olóró. Bàbá wa fèsì ńgbà yẹn wípé lèmọ́mù tayọ tí èèyàn kàn kọ́ bá kò jọ́ kàn yẹn ní a o, wípé ibi tọ́rọ̀ lèmọ́mù ń lọ kékeré kọ́ o. Bàbá ń pa lówe fún wa wípé àbí káwọn farabalẹ̀, lèmọ́mù olóore, lèmọ́mù alálùbáríkà, káwọn fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ káwọn fi wá, kò ṣeé fi kánjú wá, kò jẹ́ ṣeé fi rọ̀ṣìrọ̀ṣì kéèyàn fi wá lèmọ́mù. Tabadẹ̀ gbé yẹ̀wò dáadáa, kí ni ń fà á? Kí ló fa ọ̀rọ̀ yẹn? Ẹ rí i pé tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ kọ́ gbogbo àwọn ọba lọ́gbọ́n. Ní tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ajílété, ìlú tẹ́tí ń jẹ kàkó tó mọ̀ kan yẹn lórí ọ̀rọ̀ awuyewuye, ọ̀rọ̀ lórí ilé oyè lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rí i wípé ó di sọ àtayẹ̀yàn tí lèmọ́mù ń fi ọba ṣe wútúbà ń gbogbo ìgbà pẹ̀lú òwe lóríṣiríṣi. Ìgbà ń bá dẹ̀ bí lèmọ́mù, lèmọ́mù olóhùn ò sóun dárúkọ ọba ni. Tó wá jẹ́ wípé oníkálukú náà sì mọ̀ wípé tọ̀ His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọgẹ̀gẹ̀ kẹta àpèrè Ṣọ̀ún ni wọ́n ń pòwe mọ́ oríṣiríṣi òwe. Lẹ́yìn tá a bá wá tírèsì ẹ̀ lọ sẹ́yìn gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lè ṣé ọ̀rọ̀ kan bàbá wa Ọba Ghandi lórí ọ̀rọ̀ awuyewuye oyè lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tẹ́ fi rú bàbá lọ ilé ẹjọ́. A rí wípé jẹ́jẹ́ ni bàbá jókòó gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́bọ̀ látẹ̀yìn. Àníyé sọ á dẹ̀ máa jẹ́ lẹ́nu náà ní títí tí ó fi kúnná. Àmì àṣẹ, kò ní di wàhálà, kò ní dogun, ibi tó dáa ló máa ṣubú sí, àmì àṣẹ. Ṣé bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí sáwọn ni wọ́n fẹ́ yọ lèmọ́mù lóyè? A rí wípé lèmọ́mù gangan ńlọ́tọ̀ bàbá lọ wípé àwọn ìdílé òun láwọn òun ò kì í sòdíjì náà ọmọ inú ilé díàfọ̀ wọ́n fẹ́ yọ òun. Bàbá ò sí lè bọ̀, ẹ jẹ́ ká kọ́ọ̀tì gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́ àti ń sọ láìmọye gbà. Wọ́n fẹ́ yọ òun, wọ́n ní kọ̀pẹ́ làwọn ìdílé náà dé wípé arákùnrin yóò kì í ṣe ojúlówó ọmọ bíi ilé wa o. Kódà àwọn tí ń fà á bọ̀ látòrí ọba tó fi jẹ oyè náà làwọn tí ń fà á bọ̀, làwọn tí jọ ń wọ pé kì í sọmọ inú ilé, but gbogbo ìgbésẹ̀ táwọn ń gbé, gbogbo ìrìn àjò táwọn ń rìn, àwọn alágbára tí ń bẹ lẹ́yìn Lèmọ́mù Tọ́líà, wọn ò jẹ́ káwọn ráàfin wọ̀, wọn.
Ò sì jẹ́ kí lẹ́tà wọn dọ́dọ̀ His Imperial Majesty Ọba Jimoh Ajagungbadé kẹta, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti gbéṣẹ́. Mo sì fìlà forí adé, kọ́lọ̀ ń jẹ́ kẹ́yìn bàbá tó máa dáa jù báyìí lọ. Àmì ẹ̀ bí iwájú tí a bá dojú kọ, kọ́lọ̀ mọ́ bàbẹ̀ jẹ́, kọ́lọ̀ níwájú náà dáa. Ẹ rí i pé látòyè orí àpèrè bàbá wa Jimoh Ajagungbadé kẹta, nígbà táwọn fi wà láyé tí wọ́n wà lórí àpèrè náà, ti fi wọ́n ti ẹ ti fi Lèmọ́mù Tọ́lá jẹ ìmáàmù. Wọn lẹ́gbàá náà lẹ̀ ti ń fà bọ̀. Wọ́n ní kò sí tí wọ́n ń pariwo yìí pé ọba lọ́yàn lèmọ́mù, ọba náà ló lè ṣe ẹ̀tọ́ lórí rẹ̀, wọ́n filẹ̀ ni o, wọ́n yọ ni o, wọ́n ṣàtúnṣe ni o, àfi tọ́ba míì bá jẹ. Ọba míì dẹ̀ jẹ́ lóòótọ́, bàbá wa Ọba Ghandi, wọ́n gorí àpèrè bàbá wọn. Ọlọ́run kó fún bàbá lẹ́mìí gbọ́ àtàláfíà bí àṣẹ. Bàbá ò bá wọn tanná sí i, bàbá ò dẹ̀ wá, bàbá ọ̀dẹ̀ máa káàkiri ilé òǹkálukú ọmọ síwádìí kí ní ṣẹlẹ̀. Lèmọ́mù Tọ́lá náà ló gbé ẹjọ́ lọ bá bàbá. Àwọn ìdílé Ayílá náà wọ́n lọ bá bàbá. Ibi wọ́n dẹ̀ sọ sí ni wípé kí wọ́n padà, kí wọ́n tẹ̀léra wọn lọlé, wọ́n jókòó tùbínùbí láti ṣèwádìí dáadáa, kí wọ́n bira wọn níbèrè. Wọ́n ń dàrẹ́tì ọ̀rọ̀ sílẹ̀ Lèmọ́mù Tọ́lá àlẹ́yìn lè bá ṣe gbọ́ pé tí ó bá yé àwọn mọ̀lẹ́bí rẹ̀, jẹ́ kó yé wọn. Ntọ́ bá sókun lójú wọn, bá wọn tan ìmọ́lẹ̀ sí i, kí wọ́n rí kedere ìpojúlówó ọmọkọ bíbí ilé Ayílára òní yín. Gbé báyìí ti sẹ́tù ẹ̀ tán kó lórí ẹbí, kó mú ọwọ́ Lèmọ́mù Tọ́lá, kó dá padà sí ààfin gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́. Bọ́ kàkà tí wọ́n fi rìn bẹ́ẹ̀, wọn ò rìn. At the end of the day, ẹjọ́ la gbọ́ wípé Lèmọ́mù pé His Imperial Majesty Ọba Fọlábí, péjọ wà nílé ẹjọ́, ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n táwa fẹ́ fàyọ ń bẹ̀ gangan, ìbéèrè tí wọ́n ń bi Àáfà Dawud Igi Ògún, mo fẹ́ ká gbọ́ ìbéèrè yẹn, ká wá sọ̀rọ̀ lé lórí. Ǹjọ́ yẹ káàfà ọmọ ṣàbòsí? Ǹjọ́ yẹ kí àáfà ọmọ ṣe àbòsí? Nítorí wípé gbogbo ń tẹ́ fi takò lú Ògbómọ̀ṣọ́ lórí oyè awuyewuye oyè Lèmọ́mù Àgbà ní Ògbómọ̀ṣọ́, ó lẹ́ padà sọ ń lù yín tí mo ti gbá àwọn fídíò rẹ̀ sẹ́yìn. Mo sọ pé tá a bá wo fúnra yìí tó, ẹ jẹ́ ká padà sẹ́yìn, ká lọ wọ àwọn tẹ̀ kó lè yé wa dáadáa. Nínú mọ́ṣáláṣí ìlú Ọ̀yọ́ lẹ́ ti ń sọ wípé ọba ló ní mọ́ṣáláṣí rẹ̀, Aláàfin ìlú Ọ̀yọ́ ló ní mọ́ṣáláṣí, Aláàfin Ọ̀yọ́ sì ní yan lèmọ́mù tó bá wù bẹ́ẹ̀. Aláàfin ìlú Ọ̀yọ́ ní yan lèmọ́mù tó bá wù sínú mọ́ṣáláṣí rẹ̀, ó sì ti ní ìdílé, ó ní ìdílé tí ń jẹ oyè lèmọ́mù àgbà nílùú Ọ̀yọ́. Bàbá yìí náà lọ fẹnu ara wọn wí, Alhaji Dawud Igi Ògún yìí náà ni. Ṣùgbọ́n tí wọ́n ń wí nílùú Ògbómọ̀ṣọ́, ó yàtọ̀ sí tí wọ́n ń wí nílùú Ọ̀yọ́ tó jẹ́lùú tiwọn. Bẹ́ẹ̀ mo ti wá rí i pé Alhaji Dawud Igi Ògún yìí ní àbòsí fa, wọ́n ní yàláyà àbòsí, àbòsí. Interview yìí ló wá fi hàn mí dáadáa wípé àbòsí Àfa Dawud àbí Alhaji Dawud ní Igi Ogun nílùú Ọ̀yọ́, àbòsí bàbá yìí pọ̀, àbòsí wọn pọ̀. Kò dẹ̀ yẹ ká lè máa bá irú àbòsí yẹn lọ́dọ̀ àwọn àáfàá, nítorí wípé àwọn làwa ń wò gẹ́gẹ́ bí aṣíwájú ní ẹ̀sìn Islam. Bó bá ti yẹ kọ́rọ̀ orí, bó ti yẹ kí ọ̀rọ̀ orí gangan, bọ́rọ̀ ti rí gẹ́lẹ́gẹ́lẹ́ ńlọ yẹ ká máa bá lẹ́nu irú wọn. Ọ̀rọ̀ kankan ò sì gbọ́dọ̀ ṣẹ̀rù bà wọ́n, ọ̀rọ̀ kankan ò gbọ́dọ̀ já wọn láyà débi pé wọ́n ní lè sọ tí ń jò títọ́, wọ́n ní lè sọ tí ń jòdodo. Wọ́n àdẹ gbọ́dọ̀ wò pé ẹni yìí mọ̀lẹ́bí mi ni, ẹni yìí ọ̀rẹ́ mi ni, ẹni yìí àáfàá kan náà ní wàá jọ ń ṣe mítìn papọ̀ ni, ẹni yìí a ti mọra rí ńgbà kan, ẹni yìí a sì mọra wa ni, ẹni yìí kọ́dà mo ti jàǹfààní lọ́dọ̀ wọn tàbí mi ò ti jàǹfààní rí lọ́dọ̀ ẹni tàbí ẹni téèyàn mọ̀ rárá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń ròyìn àná Muhammad sallallahu alaihi wasallam yìí pé àná Muhammad sallallahu alaihi wasallam kò jẹ́ olótìtọ́, ọjọ́ olódodo àná Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀yin náà dẹ̀dẹ̀ fi ń ṣe wáàsí fún wa wípé ànábì ò kì í gbè lẹ́yìn ẹnì kankan, pé àná Muhammad sallallahu alaihi wasallam ẹni ìkẹ́ ní ìyẹn ní ọ̀la ẹni ìgẹ̀, ẹni tí ó gbà wálẹ̀ lọ́jọ́ àgbéǹde, kọ́lọ́mọdé kí wọ́n fi wá kóná jáànámà, kọjá pé àlìjẹ́nà ni kọ́lọ́hún kókò ilé wa mí. Ẹ lá ànábì ò kì í parọ́, ànábì ò nífẹ̀ẹ́ sírọ́, kò nífẹ̀ẹ́ sékèé, àlùkùránì ò fẹ́yàn jẹ, Ọlọ́run ò fẹ́yàn jẹ.
Kí wàá ló dé tó jẹ́ wípé àáfàá Dàwúdù yìí wá ń ṣàgàbàgebè? Ọ̀tọ̀ ni tí ń sọ nílùú Ògbómọ̀ṣọ́, ọ̀tọ̀ ni tí ń sọ nílùú wọn, tó wá jẹ́ wípé ó wá dá confusion kalẹ̀. Kò sì dá confusion kankan kalẹ̀, rí kó ti yó kálukú wípé bí ọba sì ti ń bẹ láàrin òun pẹ̀lú Lèmọ́mù Tọ́líà, irú ẹjọ́ tí bàbá yìí ń dá yìí, ẹjọ́ yìí gba ìfura, pàápàá jùlọ àwọn nǹkan tó máa ń gbé yẹ̀wò wípé àbí ńgbà tí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ̀gẹ̀ kẹta, àbí ìgbà tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì ńlọ́fà tí Alhaji Dawud Igi Ògún lọ́dàbí ẹni pé wọ́n fi kọyán bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ̀gẹ̀ kẹta ní wọ́n fi kọyán wọn kéré. Kìí ṣe kíkọ kéré nìkan o, wọ́n kọ́ kéré inú abọ́ tí a tó gbé sí gan, wọn ò fa bọ́, wọn ò fi ọmọdé rí de, wọn ò fọmọdé rí de rárá. Wọn ò tún wá ba gbogbo ẹ̀ jẹ́ pátápátá, wọn tún wá gbé sínú tírè. Ẹ dẹ̀ rí i pé béèyàn bó nígbà bá ṣe pé gbá ńlá bá pè Bálájì Dàwúdù Igi Ògún bá ṣe pé igbá wọn, ọwọ́ ẹ̀ náà làwọn náà fi mú wọn, ọwọ́ ẹ̀ láfi mọ́, torí wípé gbogbo ohun tí èmi yìí máa ń wò lára àwọn èèyàn ni wípé àwọn tó jẹ́ àáfàá wa kó lèmi fẹ́ kí wọ́n ta ẹnu sí wọn. Kódà mùsùlùmí gangan ní ìfẹ́ kan tẹnu sí ẹni wípé ẹlẹ́sìn mẹ́wàá tẹnu sí wọn wípé kí ni ń ṣe àáfàá Dàwúdù Igi Ògún, kí láwà ní ṣe é pé kí láwà ní wọ́n jẹ yó àbí wọ́n mu yó tí wọ́n fi ń sọ báyìí ní ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n á dèlù tiwọn, tí wọ́n á yí ohùn padà. Tàbí ńgbà tí bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ̀gẹ̀ kẹta táwọn jẹ́ Kìrìsìtẹ́nì ní tọ́fà dé a tún wá wùgbọ́ àlẹ́jẹ́ lè bó tọ́ ni bírọ́ ni wọ́n ní Àkíìmù tí bàbá ń jẹ́, ìyẹn bàbá wa ikú bàbá yèyé Aláàfin tìlú Ọ̀yọ́, kọlọ́nkọlọ́ rẹ̀ ní bàbá. Wọ́n ní Àkíìmù tí bàbá jẹ́ ní késàbùlà Àkíìmù fa, wọ́n ní bàbá kan ń jẹ́ Àkíìmù ọ̀dá ilé ni pé Kírísítẹ́nì bàbá. Wọ́n ní Kírísítẹ́nì bàbá, wọ́n ní bàbá èsè Kírísítẹ́nì, egú Kírísítẹ́nì ní bàbá wa Àkíìmù Ọ̀wádìí ẹlẹ́wù ẹ̀tù pé wọn kì í ṣe mùsùlùmí o. Tá a bá dẹ̀ fura sí dáadáa, ẹ rí i pé nílẹ̀ wẹ́ẹ̀sì àwọn Kìrìsìtẹ́nì ń jókòó mùsùlùmí. Mùsùlùmí nìkan lèmi ò tí ì rí sí ń jójọ Kìrìsìtẹ́nì. Ìyìn tí ì rí inú mọ́sálásí ká máa gbọ́ bọ̀dá David, àwọn àáfàá David, àáfàá Napoleon, àáfàá Ẹ̀sìkáyà, àáfàá mùsùlùmí lè sọ, àbí ìmáàmù Ẹ̀sìkáyà, àbí ìmáàmù Ezekiel, èmi ò tí ì gbọ́ rí. Ṣùgbọ́n nínú church mo ti rí Pastor Suleiman àti oríṣiríṣi pásítọ̀ tó jẹ́ orúkọ mùsùlùmí. Àwọn kan ní mùsùlùmí ni wọ́n tẹ́lẹ̀, èmi ò mọ̀ sáré, but a rí àwọn ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ tàbí Kìrìsìtẹ́nì nínú church tí wọ́n ń jẹ́ orúkọ àwa mùsùlùmí tí wọ́n ò dẹ̀ takò, tí wọ́n dẹ̀ ń bá a lọ bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa nínú ayé wọn. Ṣùgbọ́n nísìnyìí tá a bá wá gbé yẹ̀wò dáadáa, tá a gbé yẹ̀wò, ṣé àbòsí là ní àáfàá Igi Ògún ṣe fúlù Ògbómọ̀ṣọ́ ni àbíkà? Èyí ṣé àbòsí là ní wọn, torí pé a ti gbé àwọn fídíò yìí jáde sẹ́yìn tẹ́ pé gbogbo anáà sì gbọ́, gbogbo wa ti rí i. Àáfàá Dàwúdù ní pé ọba kọ́ ló ní mọ́sálásí ní ìlú Ògbómọ̀ṣọ́. Àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́, àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́ ìlú wọn lọ́ba ló ní mọ́sálásí o. Aláàfin ìlú Ọ̀yọ́ ló ní mọ́sálásí rẹ̀. Aláàfin ìlú Ọ̀yọ́ sì ní fi lèmọ́mù jẹ. Kódà lèmọ́mù ẹnìkan kan lè jáwá o, kọ́ lọ́jẹ́ lèmọ́mù ìlú Ọ̀yọ́ ní a o, ìpè lèmọ́mù nídìí ilé tí ń jẹ́. Ó wá jẹ́ pé mẹ́sì kálẹ̀ fún ìlú Ọ̀yọ́ yẹn tí wọ́n sì bọ̀wọ̀ fún bàbá wa Akeem Ọ̀wádìí Ẹlẹ́wù Ẹ̀tù, ikú bàbá yèyé Aláàfin ìlú Ọ̀yọ́. Wọn ò wá bọ̀wọ̀ fún ìlú Ògbómọ̀ṣọ́. Wọn ò bọ̀wọ̀ fún ìlú Ògbómọ̀ṣọ́ rárá o. Wọn ò bọ̀wọ̀ fún bàbá ọba Ghandi, nítorí wípé kájẹ̀ pé àwọn kọ́kọ́ sọ yẹn, táwọn èèyàn wò pé orí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, irọ́ ni, òṣìṣẹ́ irọ́ ni, ìkéle eléyìí, àbòsí leléyìí. Kájẹ́ pé bí wọ́n ṣe sọ nílùú Ògbómọ̀ṣọ́ yẹn gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà wọ́n tún wá lọ sọ nílùú Ọ̀yọ́, á rí wípé bó ti yẹ bí wọ́n ṣe báwọn ṣe mọ wọn ti sọ yẹn, pé bí wọ́n ṣe mọ̀ ọ́ gẹ́lẹ́ ni wọ́n sọ yẹn. Kò wá sẹ́ni tí ó lè jayẹ̀ mọ́ wípé ẹ sì wá ṣàbòsí àáfàá Dàwúdù Igi Ògún, ṣé bí n tó sọ l'Ógbómọ̀ṣọ́ náà lọ sọ lù rẹ̀ tọ́jọ́ yọ̀. Ṣùgbọ́n tí bàbá yìí sọ lọ́yọ̀ọ́ ó yàtọ̀ sí tìlú Ògbómọ̀ṣọ́. Bóyá wọ́n ń bẹ̀rù bàbá Akeem Ọ̀wọ́adé ni o, bóyá ńgbà tí bẹ́ẹ̀ jẹ́lu wọn táwọn ò fẹ́ kó dàrú, tí wọ́n fẹ́ kó dàrú, tí wọ́n fẹ́ kí wàá náà bẹ́ kalẹ̀.
Bóyá lọ́fà tí a fi gbé lẹ́bẹ̀ẹ́ yẹn dẹ́ ẹ̀kọ́ wo gangan la fẹ́ rí kọ́ ńbẹ̀? Ẹ rí i pé mi máa ń sọ fún wa, àwọn fídíò sẹ́mi ń ṣe jáde, à ń ṣe káwọ̀ ọ̀dọ́ ká fi kẹ́kọ̀ọ́ ni, à ń ṣe fáwọn ọmọ kéékèèké, àwọn ọ̀dọ́ ká fi kọ́gbọ́n, ká nílàákàyè, ká ṣá prápra láti kékeré. This is an educational content. Yeah, we should learn from the elders. It is now discovered not all elders, you can learn from them. Kò ń ṣe gbogbo àwọn àgbàlagbà náà la lè kọ́ ìṣe wọn, torí pé ìṣesí wọn yàtọ̀ síra wọn, ọ̀nà tí a ń gbà sọ̀rọ̀ yàtọ̀ síra wọn, ọ̀nà tí a ń gbà gbé ọ̀rọ̀ kalẹ̀ ó yàtọ̀ síra wọn, ọ̀nà tí a ń gbà lu ọpọlọ láti dá wa lẹ́kọ̀ọ́ yàtọ̀ sára wọn. Ní táwọn míì nígbàgbọ́ ní rere ó yàtọ̀ sí ní táwọn míì nígbàgbọ́. Ẹ wàá rí yẹn sí báyìí, báwọn kan bá ṣe ń ṣe wáàsí àbí ìwàásù àlàáfíà, àwọn àgbàlagbà míì ò ṣe ìwàásù àbí wáàsí àlàáfíà, wáàsí ìjà, wáàsí kan máa tahùn sí wọn, wáàsí kan lé wọn kàbàkàbà. Ẹ wàá rí yẹn ní àwọn àgbàlagbà míì ṣe àwárí wípé gbogbo àgbàlagbà kọ́ ló gọ̀, gbogbo àgbàlagbà kọ́ sì lọ́gbọ́n. Ẹ dẹ̀ rí wípé tá a bá wò lọ, tá a bá wò bọ̀, ọ̀rẹ́ ẹni tẹni tó bá gọ̀ ńgbà kékeré, tí wọ́n gbé táwọn òbí ẹ gbìyànjú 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 fún gbogbo ọ̀nà, tí wọ́n gbìyànjú fún dáadáa wípé kó lè gbọ́n, tó bá bá yí bẹ́ẹ̀ dàgbà, bí ó ṣe gbọ́n náà nìyẹn, yóò bá wo àgbàlagbà. Ẹni àwọn òbí bá sì try fún láti kékeré, tọ́lọ̀ tọpọlọ ẹ̀ ṣá prápra, bí ó sì wó ní ó sì bá wà àgbà náà nìyẹn. So àwọn méjèèjì wà gbọ́dọ̀ yàtọ̀ síra wọn. But ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ àwọn àfáà ká fi wé àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin nílẹ̀ ní lókè òkun. Ẹ rí i pé a pọ́n ọ̀rọ̀ wọn lé gidi. Ọ̀rọ̀ àwọn àfáà, ọ̀rọ̀ àwọn imams, ó dẹ̀ tóbi lọ́kàn wa, ó tóbi lọ́wọ́ wa, nítorí wípé tìfún tẹ̀dọ̀ alukuran, tìfún tẹ̀dọ̀ àdìtì, gbogbo àwọn tírà yòókù tó jẹ́ ti ẹ̀sìn Ìsìláàmù, ẹ rí i pé àwọn náà ni wọ́n mọ̀, àwọn ni wọ́n ń kà, àwọn ni wọ́n ń túmọ̀ ẹ̀ fún wa. So àpẹẹrẹ ìwà rere yìí, àwọn máa fi wò wọ́n wípé gbogbo tí a ń kà tó yẹ níwà tó ìwà rere tó yẹ káwọn èèyàn máa wù, gbogbo ẹ̀ làwọn ti mọ̀. Therefore, ó gbọ́dọ̀ wà ní intact pẹ̀lú wọn pé wọ́n ní fẹ́ wà burúkú. And at the same time, gbogbo àwọn ọ̀rọ̀ tí ọ̀dà tó lè dá wàhálà kalẹ̀, tó lè dá fìtínà kalẹ̀, gbogbo àwọn ọ̀rọ̀ tó lè fa ìbínú, tó lè fa kán máa sọ̀pọ̀rọ̀ síyàn, tí alukurani gan gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe fi sí wá sí pé alukurani gan kọ̀, àdìtì gan kọ̀ lọ́wọ́n ọ̀fẹ́ pé ká má sọ pé ọwọ́ àwọn àáfàá yìí là ti ń bá a. Lẹ́yìn ìwà gàbàgebè, ọwọ́ wọn là ti ń bá a. Kéèyàn méjì ọjà kí wọ́n fẹ́ dájọ́, ká máa dájọ́ ń dájọ́ wípé àdéhùn òdìdí ọ̀rẹ́ tiwa lélẹ́yà àlìgbẹ́bí fún un, àbí kọ́mọ́tì ẹ̀ sọ bẹ́ẹ̀ gan tán pé ìṣesí rẹ̀, ìsọ̀rọ̀sí rẹ̀, ìdájọ́ yóò ti fi hàn wípé ó mú ẹnìkan ní ọ̀pọ̀ sí ju ẹnìkan lọ, ó mẹ́nìkan lọ́rẹ̀ẹ́. Tó níbi ìdájọ́, èèyàn gbọ́dọ̀ mú yẹn lọ́rẹ̀ẹ́. Ẹ dẹ̀ rí pé gbogbo tẹ́ ẹ̀ fi ń ròyìn ànábì Muhammad sallallahu alaihi wasallam ẹ̀ pé ànábì ò kì í wojú dádájọ́. Bẹ́jọ́ bá ṣe rí ìní ànábì ó ṣe dájọ́. Kódà mo ti gbọ́ wáàsí kan rí dátọ̀ wípé mùsùlùmí kan àtẹlẹ́bọ̀ kan tí wọ́n jà sẹ́wù ogun. Èmi mo ní, òun kọ́ ló ní, èmi mo ní, èmi kọ́ ló ní, èmi kọ́ ló ní. Wọ́n dẹ̀ kóra wọn wá sí iwájú ànábì Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n dẹ̀ ní wípé ànábì béèrè ẹjọ́ lọ́wọ́ ẹnì kínní, ó béèrè ẹjọ́ lọ́wọ́ ẹnì kejì, ìyẹn oníṣẹ̀ṣe àti mùsùlùmí. Oníṣẹ̀ṣe rí ẹlẹ́rìí bíi mẹ́ta kó kalẹ̀ pé tọ̀, ẹ jẹ́rìí mi. Wọ́n ní oníṣẹ̀ṣe ló ní, fóun ló ní nǹkan ẹ̀. Wọ́n ní kí mùsùlùmí ó fi kó mẹ́lẹ́rìí kalẹ̀, kọ̀ mẹ́lẹ́kọ̀ rẹ́lẹ́rìí mú. At the end of the day, wọ́n ní ẹ gba ẹ̀wù ogun yẹn, wọ́n gbé fún kèfèrí pé ọmọ mú lọ, pòun ló ní nǹkan ẹ̀. Wọ́n nígbà tí kèfèrí yẹn wá fẹ́ délé, bó sì ti dé lọ́wọ́ á rò wípé ah, òtítọ́ mọ̀ wà nú ẹ̀sìn Islam o, òtítọ́ mọ̀ wà ń bẹ̀ o, pé ẹni tó fẹ́ ṣèdájọ́ ìyẹn ní Muhammad sallallahu alaihi wasallam, òun rẹ́lẹ́rìí mú kalẹ̀ tó lè jẹ́ pé ẹlẹ́rìí irọ́ ni wọ́n, ẹlẹ́rìí irọ́ là mẹ́tẹ̀ẹ̀ta. Mùsùlùmí tí ọ̀wá rẹ́lẹ́rìí mú kalẹ̀ ní wọ́n padà dẹ́ ẹ̀bi fún, tó lè jẹ́ pé òun ló ń jẹ̀bi. Wọ́n ní tí ẹnìyẹn wá rò nìyẹn tó fi wò pé ah, ẹ̀sìn Islam yìí dáa, bóun lérò pé wọ́n ṣáìdì mùsùlùmí ẹgbẹ́ ara wọn ni, wọn ò ṣáìdì rẹ̀. Wọ́n ní mùsùlùmí ẹni oníṣẹ̀ṣẹ̀ yẹn wá padà ló fi wá dẹ́wò ogun yẹn padà, ló fi wá túbá. Wọ́n níjọ́ ẹ̀ gẹ́gẹ́ lọ gbọdún ẹ̀sìn Islam pé ah, ẹ̀sìn tó dá lélẹ́yìí. Ẹ̀ dẹ̀ rí pòtítọ́ àtòdodo tẹ́ ẹ fi ń ròyìn ànábì ńlọ yẹ ká máa bá lọ́wọ́ yín. Tàbá wa ń bá rú ẹ̀sìn irú àwọn ìwà báyìí lọ́wọ́ yín níwà ànábì Muhammad sallallahu alaihi wasallam fi ń ròyìn rẹ̀ yìí, ah, ẹ rí pé nùtù àná ọmọ dùn ẹkú ti láàbá ànábì láyé.
Tẹ̀ńtà sì bá láyé tẹ́ ẹ jẹ́ àáfàá, tẹ́ ẹ jẹ́ imam, dandan ni kí wà yín ó dàbí tànábì lámà fífi ń ṣe àríkọ́ṣe. Mo wá fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ ká gbọ́rọ̀ lẹ́nu Alhaji Dawud Igi Ògún, àwọn ìbéèrè tí wọ́n ń bi wọ́n, àwọn ìdáhùn tí wọ́n ń dáhùn sí, ká jọ fi làákàyè gbé, ká tẹ́ sí dáadáa, ká sọ̀rọ̀ lórí ẹ. Tẹ̀lé mi ká lọ.
Ìtí ń bẹ ńlẹ̀ yìí ṣe pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ bá ọba àlùyà. Ìtí ń bẹ ńlẹ̀ yìí ṣe ni pé ọba àná ló ti yan ìmáàmù. Ìmáàmù tó bá múra kankan wípé òun wọ́n tako ọba àná. Ìmáàmù tó bá múra kankan pé òun wọ́n tako ọba àná fún Ọlọ́run òní wà lẹ́yìn rẹ̀. Mo sì lọ Ògbómọ̀ṣọ́ ní ìní èjì ẹ̀ta láti ṣèwádìí ìwádìí tí mo sì ṣe.
Mo bá rí ẹni tó ń sọ̀rọ̀ yẹn, Alhaji Dawud, ẹ má jẹ́ ká fi gbogbo torí mi rí orúkọ ìkejì yẹn pè, Alhaji Dawud Ọ̀yọ́, ẹ jẹ́ ká pè bẹ́ẹ̀, Alhaji Dawud bí Àfa Dawud Ọ̀yọ́. Àwọn ni wọ́n sọ̀rọ̀ yẹn, àwọn ẹlẹ́rọ́jú wọn yẹn o. Ẹ jẹ́ ká tún tán tí wọ́n sọ yẹn, ká tún tán gbọ́, torí mo fẹ́ kọ́ yé wa dáadáa.
Ìtí ń bẹ ńlẹ̀ yìí ṣe pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ bá ọba àlùyà. Ìtí ń bẹ ńlẹ̀ ní ìṣe ni pé ọba àná ló ti yan ìmáàmù. Ìmáàmù tó bá múra kankan wípé òun wọ́n tako ọba àná. Ìmáàmù tó bá múra kankan pé òun wọ́n tako ọba àná fún Ọlọ́run òní wà lẹ́yìn rẹ̀.
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ jáde yẹn. Wọ́n lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe pé ìmáàmù ń bọ́ba jà, kì í ṣe pé ìmáàmù Tọ́líà ipò ń bá bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ̀gẹ̀ kẹta, wọ́n ní kì í ṣe pé wọ́n ń bá wọn jà. Dẹ́jẹ́ ká bira wá wájú ọlọ́wọ́ bá tìǹyà lọ́ba tí à ń sìn, tá a gbọ́dọ̀ parọ́, tá a gbọ́dọ̀ fi rọ́sìn. Pẹ̀lú gbogbo tí ń bọ̀ láti bí ọdún 2, ọdún 3 sẹ́yìn yìí, pẹ̀lú oríṣiríṣi òwe, pẹ̀lú oríṣiríṣi ẹ̀bẹ̀, ẹ má bínú, ẹ má bínú, ṣé ìmáàmù Tọ́líà wọn à máa ṣi ẹsẹ̀ gbé, wọn à máa tayọ ààyè ni wọ́n fi ń bẹ̀bẹ̀ ní gbogbo gbà? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò fúnra wa. Ṣe rí i pé àfa Dàwùdù yìí alábòsí ni wọ́n, alábòsí ni wọ́n, torí wípé tí èèyàn bá rí ìgbẹ́ lẹ́sẹ̀ èèyàn àbí bí aṣọ èèyàn, ká máa ń pè ní lọ́fíńdà. Òórùn lọ́fíńdà yàtọ̀ sóòrùn ìgbẹ́, ẹ̀gbin ni ìgbẹ́, lọ́fíńdà atura ni. Ẹwà rí yẹn ń ṣe báyìí. So wọ́n wá ní wípé ẹ jẹ́ ká tún tún kejì yẹn gbọ́.
Ìtí ń bẹ ńlẹ̀ yìí ṣe pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ bá ọba àlùyà. Ìtí ń bẹ ńlẹ̀ ní ìṣe ni pé ọba àná ló ti yan ìmáàmù.
Dẹ́yìn tí a fi ń yé wá sí ni pé ọba àná ń ló ti yan ìmáàmù, kì í ṣe pé ọba àná ló yan ìmáàmù, ọba àná ló ti yan ìmáàmù. Sọ̀tọ́rọ̀ yẹn ń túmọ̀ sí wípé ọba àná ló ti yàn án, wọ́n ti yàn án, wọ́n ti yàn án nìyẹn. Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn nìyẹn, ọba àná ló ti yan ìmáàmù. Dẹ́ nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká gbé yẹ̀wò, kódà bí èsì ilẹ̀ Yorùbá gan ọ̀ níbi olóṣèlú tàbí bí ìjọba ológun, president tó bá kúrò lórí presidency, lórí oyè, ṣé gbogbo tí máa ń bá bọ̀ látẹ̀yìn, ibi tó bá bá a dé tí ọba fi kúrò ń bẹ̀, president míì tí ó wọlé, ṣé kò lágbára lórí rẹ̀ mọ́? Tó bá jẹ́ pé ntẹ́ni tó ń yẹn sí kalẹ̀ ìyẹn, president tó kú ń bẹ̀ bá dáa, tó bá pé ntí president tó kú ń bẹ̀ bá sí kalẹ̀, tó àwọn kùdìẹ̀ kéékèèké wà ń bẹ̀, àtàkùdé wà wà ń bẹ̀ o, àtòṣe dá o àti òṣè dá o, ṣé president tuntun ó lẹ́tọ̀ọ́ lórí àṣẹ gbogbo tí president tó kúrò ń bẹ̀ sóun náà láṣẹ lórí àbí kò láṣẹ? Ẹ jẹ́ ká gbéra wa ní tí ń jó títọ́, tí ń jó òdodo. Ara àwọn àárín yìí lèmi ti ń rí wípé àbòsí pọ̀ lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ àwọn àáfàá. Kì í ṣe gbogbo àáfàá o, bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ àáfàá tó ń dá sí ọ̀rọ̀ awuyewuye oyè lèmọ́mọ́ àgbà l'Ògbómọ̀ṣọ́, ìwọ̀nba ló lè sọ tí ń jó títọ́, tí ń jẹ́ òdodo. Ọba àná ló ti yan ìmáàmù. Yorùbá ni wọ́n náà. Ọba àná ló ti yàn án, ọba àná ló yan ìmáàmù. Ọba tó lọ ló yan lìmáàmù kalẹ̀, ló yan lìmáàmù ọ ló yan ìmáàmù. Dẹ́ ọba àná tó yan ìmáàmù yẹn, ibi táwọn bá a dé tọ́lọ̀ ń fi rí pé wọ́n dá a dúró yẹn, ibẹ̀ gángan lọ́ba àṣẹ ti bẹ̀rẹ̀.
Àtọ́jẹ́ Kìrìsìtẹ́nì ni, àtọ́jẹ́ mùsùlùmí ni, àtọ́jọ́níṣẹ̀ṣe ni, ibi tọ́ba àná yẹn bá dé gẹ́gẹ́ bí gómìnà náà ni. Gómìnà tó bá wọlé fún tẹ́nà alákọ̀ọ́kọ́ ọdún 4, tẹ́ wá tó dìbò ẹlẹ́ẹ̀kejì tó wá nínú kan pé wọ́n wọlé fẹ́lẹ́ẹ̀kejì, tẹ́nà kejì tí ò wá wọlé, ibi tó bá ṣẹ́ dé níbi tí tẹ́nà alákọ̀ọ́kọ́ yẹn, gómìnà míì tó bá wá wọlé tí a jọ gbọ́ pàṣẹ lọ́wọ́ ara wọn tìdùnnú pẹ̀lú ayọ̀, ibi tó bá dúró, ibi tó dé dúró lòun ó ti bẹ̀rẹ̀. Tàbáwọn kùdìẹ̀kudiẹ tó ṣe sẹ́yìn yọ ṣàtúnṣe rẹ̀. Àwọn nǹkan míì tó yẹ kó wà nílùú tí ò tí ì sí tẹ́ gómìnà tó ń ò fi sí, òun ò mọ̀ fi sí. Àwọn tó ti dá tó bá ńlẹ̀ kò ní fọwọ́ bàjẹ́ kàn án, wọ́n tó mọ ṣàtúnṣe lórí rẹ̀ kó lè mọ dá sí i. Àwọn tí kùdìẹ̀kudiẹ bá wà lórí rẹ̀, dandan ni, dandan ni, túláàsì ni kí wọ́n ṣàtúnṣe rẹ̀. Ń ló fi lè yin ìjọba tiẹ̀ náà, ń ló fi lè yin ìjọba. Ẹ jẹ́ ká gbọ́ ẹlẹ́ẹ̀kẹta.
Tó bá múra kankan wípé òun wọ́n tako ọba àlù, ìmáàmù tó bá múra kankan pé òun wọ́n tako ọba àlù, fún Ọlọ́run níwà lẹ́yìn rẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta yẹn sì ni pé ìmáàmù tó bá múra kankan tí ń takò ọba àlú, ìmáàmù tó bá múra kankan tí ò gbọ́dọ̀ sọba lẹ́nu nìyẹn o. Ìmáàmù tó bá múra kankan tí ń sorí kunkun sọba àlú, àwọn tó ń túmọ̀ sí nìyẹn o, pé fúnra Ọlọ́run, ẹ jẹ́ kó fi ara wọn wí, ẹ jẹ́ kó fi ara wọn wí.
Ìdí ń bẹ́lẹ̀ yìí sí pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ bá ọba àlù jà. Ìdí ń bẹ́lẹ̀ ní ìsìn ni pé ọba àná ló ti yan ìmáàmù. Ìmáàmù tó bá múra kankan wípé òun wọ́n tako ọba àlù, ìmáàmù tó bá múra kankan pé òun wọ́n tako ọba àlù, fún Ọlọ́run níwà lẹ́yìn rẹ̀.
Nísìnyí tí ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ̀rọ̀, ìmáàmù mọ̀ wọ́n rí ni, kò mọ̀ wọ́n rí ni, ó gbéṣẹ́ fún wa ni, kò gbéṣẹ́ fún wa ni. Ọ̀pọ̀lọpọ̀ ń jáde báwọn ń gbè sẹ́yìn lìmọ́mù. Ẹ wo ẹ̀sìn tí wọ́n ń fi ọba Ghandi ṣe, ẹ wo ẹ̀sìn tí wọ́n ń fi àpèrè Ṣọ̀ún ṣe, ẹ wo ẹ̀sìn tí wọ́n fi ilé Ògbómọ̀ṣọ́ ṣe. Àáfàá wà nù wọn, ọmọ kéwú wà nù wọn, ẹni tí ọmọ kéwú tí èsì àáfàá wà nù wọn, ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ wà nù wọn rẹpẹtẹ, àwọn tí èso ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ wà nù wọn rẹpẹtẹ. Tí irú èmi yìí, ẹ jẹ́ kí n tèmi kan ṣàkàwé tí mò ń pariwo wípé àwọn tó ń sọ̀rọ̀ tó ń yàkàyàkọ̀ ọba yìí, kí lè mọ́ mú ọ jáde, àbí bàbá Èjìdé kún ọ jáde, àbá méjèèjì pé tọ̀ àwọn yàkàyà àyàkàyàkà bàbá wa o, ìwọ tí wọn bá gbá mú tó bá ń bọ́ Ghandi, ìwọ tí wọn bá gbá mú tó ń bọ́ àpèrè sọ̀hún, tó ń yẹ̀yẹ́ àpèrè sọ̀hún, tó ń dọ̀tí àpèrè sọ̀hún, you are on your own. Tí wọn bá mú ọ, wọn mú ọ nìyẹn. Wọ́n sọ pé àwa ló ń sọ̀rọ̀ lé lórí o, torí tiwa ló fi ń sọ, àbí torí ti lìmọ́mù kan ló fi ń sọ, tàbí torí ti bàbá Èjìdé ló fi ń sọ, ọ̀ ń sọ sápò ara ẹni. Bí àwọn èèyàn ṣe wá ń kígbe tó, èmi náà pariwo. Ǹjẹ́ wọ́n jáde dòní yìí? Lòní yìí tí wọ́n jáde wípé ah, gbogbo ẹni tẹ́ ń sọ yẹ̀yẹ́ sápèrè sọ̀hún, tẹ́ ń sọ yẹ̀yẹ́ sọ́ba Ghandi o, ẹ dákẹ́ ẹnu yín. Dẹ́ gbọ́n tí Alhaji Dawud Ọ̀yọ́ ìjà fi gbẹ̀yìn rẹ̀ bọ́lọ̀ ní ọba, ẹ jẹ́ ká gbọ́ dáadáa.
Mo sì lọ Ògbómọ̀ṣọ́ ní ìní èjì ẹ̀ta láti ṣèwádìí ìjọba ní tí mo ṣiṣẹ́. Ẹ jẹ́ lọ bẹ́ẹ̀ yàmá lágbájá ìsọmọ náà.
Àárín yìí mo fẹ́ kó yé wa dáadáa, mo fẹ́ kó yé wa dáadáa. Wọ́n ní àwọn sì lọ sÓgbómọ̀ṣọ́ lọ ṣèwádìí bí wọ́n ní lágbájá yóò kì í sọmọ nulẹ̀, pé ìmáàmù tọ́lẹ́à pé kò kì í sọmọ ojúlówó ọmọ bíbí ilé ayé rárá. Kápọ̀rọ̀ bá wa rúyàn lójú lóòótọ́ yìí pé ẹnì yìí mọ̀ mọ́ dáadáa, àbí kọ́ mọ́ ọ̀rẹ́ náà ní àbí ẹ̀kan pàdé níbì kan rí, tó náà wàá fẹ́ ṣètò Ọlọ́run, tó fẹ́ ṣègbésẹ̀ rere lórí rẹ̀ wípé wọ́n lẹ́nu tó bá dá síjà tó lájà, olùbùkún làwọn mọ̀ pé ẹ̀ tó bá dẹ̀ dòńdò kíjà ọmọ parí tí ń dáná síjà tọ̀, ẹ rí wípé náà lẹ́sàn tó náà máa gbà ní ọ̀dọ̀ Ọlọ́run. Lẹ́wọ́n wá láwọn gbéra bí àwọn ọ̀sọ́ lásán o, àwọn gbéra, àwọn sì gbésẹ̀ lórí rẹ̀. Ẹ wá jẹ́ ká farabalẹ̀ dáadáa. Irú ìgbésẹ̀ wo ni àáfàá Dàwúdù Ògbómọ̀ṣọ́ Ọ̀yọ́, àáfàá Dàwúdù Igi Ògún Ọ̀yọ́, irú ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Irú ìgbésẹ̀ wo ni wọ́n gbé láti fi jẹ́ wípé wọ́n fi ran Lèmọ́mù Tọ́líà lọ́wọ́?
Ẹ rí i pé mo sọ̀rọ̀ lórí Mufti Lúwo, mo dẹ̀ máa ń sọ ní gbogbo gbà. Tó bá jẹ́ wípé bàbá Mufti Lúwo jẹ́ èèyàn dáadáa, èèyàn Ọlọ́run, tán bẹ̀rù Ọlọ́run gidi, tí wọ́n sì rọjọ́, tí wọ́n rántí ọjọ́ gbẹ̀yìn, ọjọ́ téèyàn ó sùn tí ò ní jí, bí wọ́n ṣe mọ̀ sọ̀rọ̀ Lèmọ́mù Tọ́líà yẹn, kí wọ́n wá mú nímú wípé mùsùlùmí ni bàbá náà, ìyẹn bàbá Ọba Ghandi, kí wọ́n káǹtì wọn gẹ́ pé mùsùlùmí òdodo ni bàbá. Ní tí wọ́n dẹ̀ fi káǹtì ẹ̀ ni wípé à ń pé mùsùlùmí, ìwà ẹni tó bá jẹ́ mùsùlùmí òdodo, ìwà rẹ̀ gbọ́dọ̀ dáa, ó gbọ́dọ̀ ní sùúrù, ó gbọ́dọ̀ ro tọmọlàkejì. Bí ṣe ń wá gbéga fúnra ẹ̀ lọ́gbọ́dọ̀ wá fọmọlàkẹ́ ọmọlàkejì rẹ̀. Rí pé gbogbo wa ní bẹ lọ́rọ̀ bàbá Ọba Ghandi. Àsúnmìká pé mùsùlùmí bàbá, kó wọn rò bẹ́ẹ̀ yẹn, kó wá gba àpèrè bàbá lọ, wọn kó àwọn àfa ńlá ńlá, àwọn èèyàn ńlá, bí wọ́n ṣẹlẹ̀ tí wọ́n káàkiri ilẹ̀ Yorùbá ni pé à ariwo bàbá yìí tá à ń gbọ́, ẹ jẹ́ ká dá sí ti ń ṣẹlẹ̀. Wọ́n wá lọ sọ́dọ̀ bàbá Ọba Ghandi pé kí ni ń ṣẹlẹ̀. Wọ́n lọ sọ́dọ̀ Lèmọ́mù Tọ́líà nílò àlàáfíà, nílò tẹríba, ìlú àpọ́nlé sínú ọgbọ́dún àbí kò ní dùn pé ẹ̀sìn Islam yìí mọ̀ dáa. Kò wá ṣèwádìí. Ìgbà ń bá ṣèwádìí, ọba wa gbé bàbá wa sọ̀rọ̀ yìí fún ẹ pé èmi pẹ̀lú Lèmọ́mù Tọ́líà ní wàhálà. Òun náà ló gbẹ́jọ́ bá bá àwọn ilé ló gbẹ́jọ́ ọ̀dà ẹ padà, yín lẹ mọ́ra yín dáadáa, bí wọ́n ṣe bíra yín sẹ́yìn lẹ mọ́, ẹ lọ yanjú rẹ̀ kẹ́ ẹ padà wá. Then kí ló yẹ kí Mufti ìlú Ìwó sọ? Nítorí yẹ kó sọ pẹ̀lú àwọn jẹ̀mọ́ rẹ̀ ní pé ọba ò gbọ́dọ̀ sọ́jú bẹ́ẹ̀ náà lọ, ẹ padà lé, ẹ tẹ̀lé wọn, kó wá bá Lèmọ́mù Tọ́líà sọ̀rọ̀, wọ́n fi yanjú àárín yẹn. Ìgbà míì ń bẹ, nǹkan ó le, àmọ̀ wò pó le, bàbá kẹsẹ̀ bó lè rọ̀, nǹkan sì lè rọ̀ ńgbà mẹ́ta ló pọ̀ tẹ́ pé líle ni, but òkun ní kòkó nínú máa mọ̀ ní tó á pé lóòótọ́ lóòótọ́ jùlọ ọmọ bíi ilé Ayélára ni yóò sì wá le. Àwọn ilé Ayélára lè má gbà pé ogun wọn wọlé bọ̀, Lèmọ́mù Tọ́líà sà wọlé pé tọ̀yìn lẹ́yìn ọba lọ́dà rẹ̀ ti wá pé bàbá bàbá ẹ̀já jókòó ra tebù, bí mo ṣe jẹ́ ní kókó fira ẹ̀ hàn. Ṣùgbọ́n kàkà tí wọ́n fi gba bàbá yìí mọ̀ràn sóti ẹ̀kọ́ ẹ̀sẹ̀ mọ́ gba àfa Tọ́líà mọ̀ràn ni, bẹ́ẹ̀ ni wọ́n ṣe mú lórí mọ́bàrí yẹn sọ yẹ kẹ́nìkan ẹ̀sẹ̀ mọ́ gbà wọ́n mọ̀ràn wípé ẹ padà lé kẹ́ lọ yẹjú ara yín.
Torí
Ìmáàmù Tọ́líà ṣá prápra làákàyè wọ́n dẹ̀ gbé ẹwà rí yẹn sì kí wá lọ́fà tí wọ́n fi lè padà sílé, kí lọ́fà tí wọ́n fi lè jókòó pẹ̀lú mọ̀lẹ́bí, kí lọ́fà tí wọ́n fi lè wọnú ilé yẹn, torí pé à ń gbọ́ àlẹ́jẹ́ lè rí pé ibi tí wọ́n ti gbà wọn rọ́bìtọ̀ lálejò inú họ́ọ̀lù yẹn, wọ́n lápàtúmẹ̀tì yẹn fún Lèmọ́mù Tọ́líà nìyẹn gbà táwọn ò tí mà pé kì í sọmọnulé lẹ́nu àwọn tẹ́pẹ̀rẹ̀ alójúlówó ọmọ ọkọ̀ bíbí.
Lára ni wọ́n sọ yẹn. Malam Hasan Abdulkadir.
Agbẹnusọ àwọn òrìjìnà ilẹ̀ ayélujára tẹ́pẹ̀rẹ̀ wọn. Wọ́n nígbà táwọn sì sì mọ̀ kíá làwọn sọ fún pé kó kẹ́rù ẹ̀ jáde, wọ́n ló sì kẹ́rù jáde, wọ́n ní kọ́kọ́ jáyàn. Ẹ jẹ́ ká kíyè sáàrin yẹn o, kí ló fà tó fi kẹ́rù jáde, kí ló tí ò fi pariwo kó di wàhálà? Kí ló fà tí ò fi pariwo kó di wàhálà? Àárín yìí ló yẹ kí Mufti ìlú Ìwó bá ṣàkíyèsí. Àárín yìí ló yẹ kí Àfáà Dawud Igi Ògún Ọ̀yọ́ ló yẹ kí wọ́n bá ṣàkíyèsí, wọ́n ṣe àfọmọ́ rẹ̀ fún yín pé àà ìmáàmù yẹn náà kílẹ̀ ara yín. Kọ́dà gbọ́ tí wọ́n ń jáde yìí táwọn gangan gbé jáde fúnra rẹ̀ pé kìsẹ̀ mélòó gbé jáde, ìmáàmù tó dága ló gbé sórí íńtánẹ́ẹ̀tì fúnra wọn. Ọ̀rọ̀ tí wọ́n ń gbé sórí íńtánẹ́ẹ̀tì sọ̀rọ̀ tó ṣe é gbọ́ létí, sọ̀rọ̀ tó.
Ta lè máa gbọ́ mọ́ lè mọ́ mọ́ odidi ìlú ìní ẹ gbé sórí íńtánẹ́ẹ̀tì yẹn. Torí gbogbo nǹkan, ẹ jẹ́ ká gbé yẹ̀wò, ẹ jẹ́ ká gbé yẹ̀wò.
Kí wọ́n sọ pé èèyàn kì í sọmọ nulẹ̀ lẹ́nu tó ti di lèmọ́mù gbogbo ìlú àtàgbègbè rẹ̀. Ìgbà tí wọ́n dẹ̀ ti ń fà lábẹ́lẹ̀ yẹn, tí wọ́n ti kóra wọn lọ sọ́dọ̀ ìsìn pírámàjẹ tí wọ́n ti ń fa yẹn, mi rò pé gbà yẹn ló ti yẹ kún orin kún ọ̀sẹ́tù rẹ̀. Ṣùgbọ́n kàkà tí wọ́n fi rìn.
Mufti ìlú Ìwó yarí po.
Oníwájú òun ló ń gbẹ̀yìn fún lèmọ́mù Tọ́líà. Àáfàá Igi Ògún yarí po, wọ́n ń lọ lọ́rùn síbí, wọ́n ń lọ lọ́rùn sọ́hùn. Èyí tí wọ́n ń sọ ń lu Ògbómọ̀ṣọ́ kọ́ ni wọ́n ń sọ ń lu Ọ̀yọ́ bí mọ́sáàsì tiwọn. Ẹ̀wà rí yẹn. Gbẹ́ngbà tí bàbá ọba Ghandi wá jẹ́ kírísítẹ́nì ni tọ́ Ọlọ́run sì máa fà Igi Ògún lọ́wọ́ àti gbọ́dọ̀ wípé wọ́n ní kírísítẹ́nì bàbá wa Ọ̀wádé Àkíwọ̀ ẹlẹ́wọ̀ ẹ̀tù. Tí wọ́n ní kírísítẹ́nì là méjèèjì. Kí wá ló dé tí a ń wúrú wà yẹn nílùú
Ọ̀yọ́? Tí wọ́n wúrú wà yẹn ní Ògbómọ̀ṣọ́.
Kí ló dé tí a ń wúrú wà yẹn lọ́yọ̀ọ́?
Tí ẹni pọ́ba ló ní mọ́ṣáláṣí ń lu Ọ̀yọ́, ọba ló ní mọ́ṣáláṣí, ọba ló ti ọba nìkan ló sì láṣẹ àti fìyàn jẹ yọ̀yàn kúrò mẹ́ẹ̀ fi lèmọ́mù jẹ. Ó sì nídìí ilé tí ń joyè lèmọ́mù ọ̀kànlélẹ́wá gìjà kó ló joyè lèmọ́mù ń lu Ọ̀yọ́. Kí wá ló dé tí ìlú Ògbómọ̀ṣọ́ ò fi rí bẹ́ẹ̀ lẹ́nu Alhaji Dawud Ògún Ọ̀yọ́? Ẹ jẹ́ ká ṣàkíyèsí o, ẹ wá jẹ́ ká tẹ̀síwájú.
Ilé ènìyàn sáré sáré bàbá rẹ̀ dà, ẹ̀gbọ́n dà, àbúrò dà, ìbéèrè ní wọ́n sọ ní.
Àárín tí bàbá yìí fẹ́ sọ, ẹ jẹ́ ká gbọ́ yé dáadáa o. Mo fẹ́ ká gbọ́ àárín yìí yé dáadáa, ká gbọ́ yé.
Wípé òun wọ́n tako ọba àlù, ìmáàmù tó wà lọ́kẹ́ pé òun wọ́n tako ọba àlù fún Ọlọ́run ìlú àyè rẹ̀. Mo sì lọ Ògbómọ̀ṣọ́ ní ìní èjì ẹ̀ta láti ṣèwádìí ìwádìí tó ṣe ẹ jẹ́ lọ bẹ̀.
Ẹ ṣàkóso wọn láwọn lọ sÓgbómọ̀ṣọ́ lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, kẹta, káwọn lọ ṣèwádìí pé kí ló ń ṣẹlẹ̀. Tá a bá wo ìgbésẹ̀ yẹn, rí i pé ìgbésẹ̀ tó dáa ni, ìgbésẹ̀ tó dáa ẹni kéèyàn gbá wuyewuye. Bóyá lè mọ́mú tọ́lá gan lọ sọ fún wa ni, bóyá àwọn èèyàn rẹ̀ lọ sọ fún wa ni, bóyá àwọn náà rí lórí íńtánẹ́ẹ̀tì ni, bóyá àwọn àáfàá kan lọ sọ fún wa ni. Káwọn náà wàá ṣègbésẹ̀ pé ah, mo lọ sílùú Ògbómọ̀ṣọ́ láti lọ ṣèwádìí lẹ́ẹ̀kínní, mo lọ sílùú Ògbómọ̀ṣọ́ láti lọ ṣèwádìí lẹ́ẹ̀kejì, mo lọ sílùú Ògbómọ̀ṣọ́ láti lọ ṣèwádìí lẹ́ẹ̀kẹta. Rí pé ó yẹ ká yìn wọ́n gan bẹ́ẹ̀. Wá jẹ́ ká gbọ́ wádìí tí wọ́n ṣe. Ṣé wádìí yẹn tọ́? Ṣé wádìí yẹn tọ́ àbí kò tọ́? Sọ yẹ àbí kò yẹ? Jẹ́ ká gbọ́.
Jàmá lágbájá ìsọmọ nù ilé ènìyàn sáré sáré bàbá rẹ̀ dà, ẹ̀gbọ́n dà, àbúrò dà.
Ẹgbọ́n tí àfa Dàwùdù ń sọ o, wípé ńgbà tóun dé Ògbómọ̀ṣọ́, èèyàn ṣáà wò wípé kéèyàn ó béèrè pé sáré bàbá rẹ̀ ń kọ́, àwọn ẹ̀gbọ́n rẹ̀ dà, àbúrò ń kọ́. Ṣe pé yóò béèrè lọ́wọ́ ẹni tí yẹn lọ bá. Àwọn náà ń fi dára wọn sọ o.
Ẹ sì ní máa fún mi. Wọ́n lọ bẹ̀. Sàtífíkẹ́tì lọ́la ìkú rẹ̀ dà.
Sọ ẹ̀gbọ́n tí àfa Dàwùdù ń sọ o, ẹ jẹ́ ká tún fetí gbọ́ dáadáa o. Wọ́n ní àwọn ò béèrè wípé sàárè bàbá rẹ̀ ń kọ́. Wọ́n láwọn ò béèrè wípé àwọn ẹ̀gbọ́n rẹ̀ ń kọ́. Wọ́n ní táwọn béèrè lọ́wọ́ rẹ̀, jẹ́ kó fi lára wọn sọ, ìyá gbọ́ dáadáa.
Ilé. Ẹ̀gbọ́n dà, àbúrò dà, ìbéèrè ní wọ́n sọ ní fún ẹ̀ sì ní máa fún wọ́n lọ bẹ̀. Sàtífíkẹ́tì lọ́la ìkú rẹ̀ dà.
Ẹ̀gbọ́n tí àfa Dàwùdù sọ o, pé ńgbà wọn dọ́dọ̀ ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ pé àwọn ò béèrè wípé sàárè bàbá rẹ̀ ń kọ́, ẹ̀gbọ́n rẹ̀ ń kọ́, àbúrò rẹ̀ ń kọ́. Ní táwọn béèrè ni wípé sàtífíkẹ́ẹ̀tì wọ́n béèrè mọ́mù. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀wájú.
Tí secondary school dà, mo rí. Kí ni ọmọ mọ̀lẹ́bí local government, mo rí. Mo máa padà sọ́dọ̀ àti àwọn ìlú. Tí wọ́n rí rè ẹ̀yẹ kún lẹ́tà àti.
Ní tí wọ́n fi ń yé wá sí ni wípé wọ́n láwọn ò béèrè sàárè bàbá rẹ̀ ń kọ́, àwọn ò sì béèrè àwọn ẹ̀gbọ́n rẹ̀ ń kọ́, àbúrò rẹ̀ ń kọ́. Ní táwọn béèrè ni wípé sàtì rẹ̀ ń kọ́. Wọ́n ló kó sàtì jáde fáwọn. Ti primary school ó kó jáde, ti secondary school ó kó jáde, gbogbo certificate tó ní ó kó jáde, èyí tó fi jẹ́ indigene, tó fi jọ́mọ ìlú Ògbómọ̀ṣọ́ gangan ó kó jáde. Ṣe ń pé ń bi ti èyí tí wọ́n bá fi jọ́mọ ìlú Ògbómọ̀ṣọ́ yẹn ìní ó gbé àbí náà kọ́ ni máa gbé tìdílé dání, bóyá bíi fọ́ọ̀mù ni yóò ti fill rẹ̀. Kọ́ sàyẹ pé certificate ní Alhaji Dawood Igi Ògún Ọ̀yọ́ ni làwọn lọ béèrè lọ́wọ́ Lèmọ́mù Tọ́líà. Wọ́n dẹ̀ ló kó gbogbo ẹ̀, ó kó hàn àwọn. Ẹjẹ́ á gbọ́ dáadáa.
Láti ṣèwádìí ìwádìí tí mo sì ṣe, ẹ jẹ́ lọ bẹ́ẹ̀ jàmá lágbájá ìsọmọ nù ilé ènìyàn sáré sáré bàbá rẹ̀ dà, ẹ̀gbọ́n dà, àbúrò dà, ìbéèrè ní wọ́n sọ ní fún ẹ̀ sì ní máa fún wọ́n lọ bẹ̀. Sàtífíkẹ́tì lọ́la ìkú rẹ̀ dà, lórí tí secondary school dà, mo rí. Kí ni ọmọ mọ̀lẹ́bí local government, mo rí. Mo máa padà sọ́dọ̀ àti àwọn ìlú tí wọ́n rí rè ẹ̀yẹ kún lẹ́tà àti. Bẹ́ẹ̀ fi sọ pé kì í sára rẹ̀. Bẹ́ẹ̀ pé kì í sára rẹ̀ tí bá yà ọ̀nà lóko. Lè kí ni bá.
Ẹgbọ́n tí wọ́n sọ yẹn o, wọ́n láwọn ò béèrè sàárè bàbá rẹ̀ ń kọ́, àwọn ò sì béèrè àbúrò, àwọn ò béèrè ẹ̀gbọ́n. Ní táwọn béèrè ní certificate primary school wọ́n ló fi hàn wọ́n, certificate secondary school, certificate tó fi jẹ́, tó fi ka igbó òwe tán, certificate tó fi jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, ilé Ayílára, wọ́n ló fi hàn àwọn.
Wọ́n láwọn á padà sọ́dọ̀ àwọn tí àwọn dọ́dọ̀ wọn tẹ́lẹ̀ láti sọ pé àwọn mọ̀rí táwọn ò rí rí ẹ̀já tẹ̀wájú.
Tí ìmáàmù Tọ́líà láti Ògbómọ̀ṣọ́, bóòlù àárín ṣe rí àwọn ìmáàmù lẹ́nu.
Lẹ́ẹ̀kan tó bọ́ sàárín yẹn, ẹ jẹ́ ká gbé
Ìwà pé tí wọ́n bá ní ọmọ
lélẹ́yàn ò kì í sọmọ nulẹ̀. Ṣé certificate ṣiṣẹ́? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, tàbí kò ṣiṣẹ́? Ṣé ibi tá a bá orílẹ̀-èdè yìí dé lónìí, ibi tá a ti ń bá bọ̀ látẹ̀yìn pẹ̀lú ibi tá a bá dé lónìí yìí, ṣé certificate fi bẹ́ẹ̀ ṣiṣẹ́ lórílẹ̀-èdè tá a wà yìí? Ẹ rí i pé àwọn tó fòótọ́ gbà ó ṣiṣẹ́ fún wọn torí certificate ń ṣiṣẹ́. Ṣùgbọ́n ṣé gbogbo ìwà ní fòótọ́ gbà? Ṣé gbogbo ẹ̀ ní fòtítọ́ gbà? Ká fi wé òṣìṣẹ́ ìjọba, a rí wípé tí gọ́ọ̀mẹ̀ntì mi bá wọlé ń ṣe yìí, wọ́n á ní gómìnà dá òṣìṣẹ́ 5,000 kalẹ̀, wọ́n rọ̀ wọ́n ní iṣẹ́, wọ́n yọ wọ́n ń ṣẹ́. Àyàn àpariwo pé kí ló dé tẹ́ fi yọ wọ́n ń ṣẹ́ o?
Gómìnà eléyìí ọ̀dà o. Gbà tí gómìnà bàbá ń sọ̀rọ̀,
wọ́n á ní wípé certificate tẹ́ fi wọ iṣẹ́ ìjọba fake ni, pé kì í ṣe original certificate. Ẹlòmíì ló ń jáde poly, ó lọ ra certificate ni. Ẹlòmíì ló ń jáde education, ó ra certificate ni. Ẹlòmíì ló ń jáde yunifásitì, ó ra certificate ni. Wọ́n sì ti fi ṣiṣẹ́ bí ọdún 10, ọdún 15. Ẹlòmíì ti fi ṣiṣẹ́ bí 20 ọdún, ẹlòmíì ti ṣiṣẹ́ bí ọdún 5, ẹlòmíì tí lọ́kì ògbóhùn tiẹ̀, ẹlòmíì ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ọdún kàbí 2 ni ìjọba mi fi wọlé. Gbogbo wọn ni ẹ̀rọ lóye pétọ̀ wọn fi ṣe ìjọba kankanlẹ̀ pé kí èso ìjọba certificate tá à ń sin rí lórílẹ̀‐èdè yìí.
Then
Tọ́lọ́wọ́ tó lòun wá láti Toronto, ń ka yunifásitì ní Toronto, tí wọ́n padà discover pé irọ́ ni, tí wọ́n gbé lọ kóòtù, tí wọ́n fà sí fífà tó tí wọ́n yọ kúrò ní senate leader ní Nàìjíríà yìí náà ni. Then oríṣiríṣi wọ́n tó ń pa àwọn kan ní bóyá àwọn òṣìṣẹ́ tí wọ́n àwọn ghost worker tó wà orílẹ̀-èdè yìí náà. Mo ti gbọ́ yẹn náà, ghost worker. Wọ́n láwọn yẹn ò lọ bí iṣẹ́ kankan, ìjọba dẹ̀ ń sanwó fún wọn. Wọn ò lọ bí iṣẹ́ kankan, wọ́n kàn fill fọ́ọ̀mù, wọ́n sì fill account bẹ́ẹ̀, fill gbogbo ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ń tó yẹ kí wọ́n fill ní ìjọba fill fún wọn. Bí èèwà ṣèjọba tó wà mẹ́ẹ̀ ló fill ẹ̀ fún, bẹ́ẹ̀ àwọn kan ní í ṣe nídàkọ́ńkọ́ ni kò yéèyàn. Bí salary àwọn tí ń ṣiṣẹ́ tí ń lọ lójoojúmọ́, tí ń náwó ọkọ̀, tí ń náwó oúnjẹ, tí ń dààmú ọjọ́ tó ju ọ̀pọ̀ àjọ tó rùn ọ̀pọ̀ wọn, bí salary wọn ṣe
tolo làwọn tí ọ̀nà ń wọlé tolo wọn, àwọn yẹn ní wọ́n pè ní ghost worker. Nàìjíríà yìí náà láti rí.
Wọn ò sálè ṣàdédé kọ́kọ́ wọn sí, yóò ní certificate náà náà fi back it up. Ṣẹ́bi tó orílẹ̀-èdè yìí dé, àfi kọ́lọ́n kó ṣàánú orílẹ̀-èdè yìí. Orílẹ̀-èdè yìí ti bàjẹ́ jìnnà, ó ti bàjẹ́ jìnnà. Kò wá jẹ́ ká mọ tí ń jò títọ́ nígbà míì, kò jẹ́ ká mọ tí ń jòdòdó, àfi kíjọba ó ṣe àyẹ̀wò rẹ̀ látòkè délẹ̀.
Tí ń jò títọ́, tí ń jòdòdó, inú tún wá fi hàn.
Ẹ wá rí yẹn, citizenship ń sìn báyìí, ẹ wo ibi tó dé. Ẹlòmíín tí èso ọmọ ìlú kan, ó sì ní citizenship certificate ìlú míì tí èsè ìlú tiẹ̀. Orílẹ̀-èdè yìí náà ni orí àìmọye nǹkan ní ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí. Ọdẹ ẹni tí ò lọ yunifásitì rárá tó sì lọ ní certificate yunifásitì, ẹni tó lọ bóyá second class ló wà lóní, tàbí upper lóní, tàbí kó ní third class. Ẹni tí ó sì lọ yunifásitì rárá, òun sì ra certificate first class, ó sì ti fi ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba lórílẹ̀‐èdè yìí náà ní oríṣiríṣi láàrin o. Ó sì ti fi ṣiṣẹ́ bí ọdún 5, ọdún 6, ọdún 7. Tí wọ́n bá padà wá rí i pé fake certificate tí wọ́n ní kọ́ máa bá lọ náà ni, tí wọ́n padà rí
Yunifásitì tó lóun lọ yẹn, ṣé wọ́n nìkan máa bá ṣe?
Wọ́n yọ náà nìyẹn, tí ó bá tó fẹ̀wọ̀n jura gan, tí ó bá fìyà jura. Dẹ́n Alhaji Daoud igi ogun wọn láwọn lọ sÓgbómọ̀ṣọ́ lọ síwádìí lọ́dọ̀ tọ́líà. Wọn láwọn béèrè primary school certificate ló fi àwọn ọjẹ́ níhùn, ó fi secondary school àwọn, ó fi ti yunifásitì àwọn, ó fi ti ìwé ọmọ ìgbé.
Àwọn tí fi hàn ìpọ́nmọ́ Ògbómọ̀ṣọ́ ni. Wọ́n á padà sọ́dọ̀ àwọn tí
ìjọba tẹ́lẹ̀ wípé a ṣe bẹ́ẹ̀ ilé ẹ̀ ní òní gbogbo nǹkan báyìí ló òun rí làwọn rí lọ́wọ́ rẹ̀, ẹ mú tiyín wá kẹ wá fi disapprove rẹ̀ pé fake tiẹ̀ ẹ̀já tẹ̀wájú.
Wọn Ògbómọ̀ṣọ́ wọn fò ẹ̀ sì ní máa fún wọn gbọ́ bẹ̀. Certificate primary school lẹ́la wọ́n lọ rí wọ́n rí.
Secondary school dà mo rí. Kí ni ọmọ mọ̀lẹ́bí local government mo rí? Mo máa padà sọ́nà àti àwọn ìlú tí mo rí rè ẹ̀yẹ fún lẹ́tà àti.
Bẹ́ẹ̀ fi sọ pé kì í sára.
Bẹ́ẹ̀ pé kì í sára rẹ̀ tí bá yà ọ̀nà lókù.
Ní tí mo bá tí.
Ibi tí ayé wa ń lọ sí ọ̀rọ̀ àfa ìgbégbó ọ̀fẹ́ yé mi o. Nísìnyí tí yẹn bá kó certificate hàn yàn, tí certificate primary school rẹ̀ tó gbé orúkọ Ògbómọ̀ṣọ́ dání,
ti secondary school Ògbómọ̀ṣọ́ dání,
yunifásitì ó gbórúkọ Ògbómọ̀ṣọ́ dání, tí ìwé ìbílẹ̀ gbígbé ìgbélú sì ni ó gbé orúkọ Ògbómọ̀ṣọ́ dání, ṣé ìwádìí ti pín síbẹ̀ yẹn? Ẹ jájọ gbé yẹ̀ wò. Ṣé kò ní ìyá tó bí i? Ṣé kò ní bàbá tó bí i? Ṣé kò ní ẹ̀gbọ́n bàbá? Ṣé kò lábúrò bàbá? Ṣé kò ní màá àwọn
bàbá nù nínú ilé ẹbí Ayílára?
Ẹ wàá rí yẹn sí báyìí. So àwọn yẹn náà yẹ kí bàbá yìí bá wa ṣe ìwádìí lórí rẹ̀ ni ó fi lè kún dẹ́mdẹ́m tí ọba sábò sí mẹ́ ni ló fi lè kún. Dẹ́wá jẹ́ ká tẹ̀síwájú. Igun wo gángan ní àáfàá Dàwùdù Igi Ògún Ọ̀yọ́ yìí, bóun ní ẹ ṣe jẹ́ sí Lèmọ́mù Tọ́líà? Tó bá jẹ́ pé bàbá yìí bá jẹ́ adájọ́ ní court,
Ó sì dá ẹjọ́ yẹn náà nìyẹn. Bí wọ́n
ṣe náà nìyẹn pé àwọn ti béèrè certificate ẹ̀, àwọn béèrè primary school certificate, secondary school, university àti English certificate. Sọ́wọ́ tí wọ́n béèrè náà nìyẹn, sọ́wọ́ tí wọ́n ṣèwádìí náà nìyẹn. Èmi rò pé kí wọ́n bá ṣèwádìí lójú àmì dájú sáká sọmọ inú ilé yìí ni ẹmọ ilé ni ẹ, bàbá rẹ̀ ń kọ́ iṣẹ́
Bíbí inú ilé gangan ni lóòótọ́ kí bàbá rẹ̀.
Báyìí ọ̀dà nọ́mbà wọn dàbí ká dọ́dọ̀ wọn àbí ká pè wọn kan wálé. Dẹ́n tí bàbá bá ti kú, ibo sàárè bàbá wà? Ibo wọn sin bàbá sí? Tí tọ́lí ẹgẹ́ bò ń ṣe sọ pé nọ́mbà 14 ló ń jẹ́nu 15 ọmọ tí bàbá òun bí, tóun ọ̀bá dábẹ́ mọ̀, ẹ̀gbọ́n rẹ̀ ń kọ́, àwọn ẹ̀gbọ́n ń kọ́, ẹ̀pìn wọn wá. Màmá ń kọ́, màmá ń bẹ láyé, ẹ̀pìn màmá wá. Ibo ń sàárè ọkọ wọn wà? Ibo ń sàárè àwọn bàbá yín wà? Gbọ́ ẹ̀yọ́ ọmọ.
Kejì, kẹta, ìkẹrin, ìkarùn-ún, ibo sàárè bàbá yín wà?
Tọ́ka sí pé ibẹ̀ nìyí. Dẹ́nu àwọn òwò lẹ̀gbọ́n bàbá yín? Wọn sáré dá bàbá yín lásán bí só. Àwọn òwò ló jẹ́ ẹ̀gbọ́n? Bóyá ọmọ ìyá bàbá bàbá ni wọ́n, bóyá ọmọ ìyá ni wọ́n, àwọn òwò lẹ̀gbọ́n inú ọmọ bàbá? Àwọn òwò lẹ̀gbọ́n bàbá àtìyá? Àwọn òwò lẹ̀gbọ́n tàlàbúrò wọn? Ṣé bí ilé ayé ṣe tó yẹn, wọn wà nílé dẹ́ ẹnìkan, èèyàn méjì mẹ́ta mọ̀ yìí pé tọ́ àbúrò bàbá wọn ni, ẹ̀gbọ́n bàbá wọn ni. Ìní ń jẹ́ kó máa rú àwa tá a gbé bẹ̀yẹn gan lójú pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Gbogbo tẹ́lẹ̀ ń fà yìí, mi rò pé ó nira rárá. Ẹ̀rí gbogbo rẹ̀ máa ń tẹnu mọ́ bọ́ àlátẹ̀yìn wípé Lèmọ́mù Tọ́lá gangan ló lè yanjú àárín yẹn, because àwọn lọ̀rọ̀ kàn, àwọn ni ọ̀rọ̀ kàn. Tó bá jẹ́ pé certificate yẹn bá work, wípé ńgbà tí fi certificate
Hàn. À ń kò yín rò pé bàbá tí ìdájọ́ gan.
Gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́, bàbá ò tí ì dájọ́ kankan. Wọ́n ní kí wọ́n lọ lé Grace gan tó fún Lèmọ́mù, kí wọ́n lọ lé, kí wọ́n lọ sọ ní tùbínùbí, kí wọ́n yanjú ẹ̀ láàrin ara wọn, kó wọ́n má gòkè kan sọ ọ́ lóhùn ẹ̀lẹ̀ kan gbọ́ra wọn yé. Ìtumọ̀ kí wọ́n padà lé nìyẹn. So níbi àgbọ́yé yẹn, ibi kóyè tí
Wọn kí lè mọ́mọ́ fi yé wọn. Ní tí wọn bá máa ń pa.
Lèmọ́mù Tọ́líà, kí lèmọ́mù ṣàlàyé fún ẹlẹ́kùnrẹ́rẹ́. Tí wọ́n bá mọ̀ nípa bàbá wọn, màmá wọn, wọ́n ṣàlàyé fún ẹlẹ́kùnrẹ́rẹ́. Tẹ́ bá ti wá dá lèmọ́mù mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ara àwọn ni lèmọ́mù jẹ́ ní Ayílára, ojúlówó ọmọ kan bíbí ilé Ayílára ni, wọ́n mú lọ padà. Ẹ wà ní ẹ̀sìn báyìí bọ̀. Àfáà Dàwúdù ń sọ láwọn ò béèrè sàárè bàbá rẹ o, ẹ̀gbọ́n ńkọ́, àbúrò ńkọ́, láwọn ò béèrè o. Certificate ẹ̀ sọ làwọn béèrè. Àwọn dẹ̀ lọ fáwọn yẹn lábọ̀ wípé àwọn ní certificate ẹ̀ tó fi jọ́mọ inú ilé, tó fi jọ́mọ Ògbómọ̀ṣọ́, àwọn ti rí i. Ẹ̀yẹn wá mú pépà tí náà jáde, certificate náà jáde tó fi disapprove rẹ̀ pé kì í sọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní wọn ò rí mú jáde. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Ìmáàmù Tọ́lá láti Ògbómọ̀ṣọ́, bóòlù àní ṣe rí àwọn ìmáàmù lẹ́mọ̀ wá díẹ̀ tí jọ́kùn náà kiri ìgbẹ́.
Ọlọ́run náà ní coordinator Jàbáìsì Nàìjíríà. Ìjọ Jàbáìsì ní ìdẹ́rù kàkà pé.
University Nigeria tó bá ti pass it, it's just like JUPEB, it's just like WAEC, it's just like NECO, it's equivalent to NECO and WAEC. Èmi wà lọ́nà ṣe coordinator rẹ̀ nígbà mo bẹ̀rẹ̀ ẹsẹ̀ ní Federal College of Education Special. Wọ́n gbé fún mi tó fi wá dòní. Bàbá wa yìí, Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wa jẹ́ ọ̀kan náà àwọn kò bá ìdọ̀tún náà nínú ìwé ní Abẹ́òkúta táwọn ọmọ wọn náà wà ń ṣètò. Mo ti mọ̀ wọ́n, so àwọn ọkọ̀ máa ló ń jẹ díẹ̀ díẹ̀. Ká ṣètò fún 5,000 kí ilé ìwé ó pè ní owó mi nítorí àwa ní ẹnu 5,000 ìdẹ́kùn. So àwọn ọmọ náà ọ̀dọ́ lọ́la, àwọn ọmọ náà ọlọ́run tó wá ní ká tìtì ara wa ń gbà náà níbi ọdún bíi 10, 11, 12, 10 sẹ́yìn. Ọ̀rẹ́ náà lọ́wọ́ ń bẹ̀ tó fi dòye nítorí ti bẹ̀rẹ̀.
Ẹ gbọ́ àríyá báyìí sí o. Ẹ rí i pé wọ́n bí wọ́n ń béèrè pé báwo ni wọ́n ṣe jẹ́, igun wọn kọ sílẹ̀ Ìmáàmù Tọ́líà tí wọ́n láwọn ti jọ wọ ọjọ́ ti pẹ́, wípé nígbà táwọn bẹ̀rẹ̀ iṣẹ́ ìjọba ní
College of Education Ọ̀yọ́ Special, wípé wọ́n fà àwọn ẹjọ́ olórí wọ́n dárúkọ ẹgbẹ́ yẹn pé àwọn tó ń ṣe ìgbìmọ̀ exam kan ni, ìyẹn ti Arabic. Wọ́n lọ dàbí NECO, dàbí WAEC, equivalent to NECO, pé bákan náà lórí pẹ̀lú NECO àtàwọn yòókù, pé tó bá ti lè pass exam yẹn, ẹni yunifásitì bá ti lọ fẹ́ ka Arabic, yóò wọ bẹ̀ ní Nàìjíríà yìí. Sọ wá nílé Ìmáàmù Tọ́líà náà nílé ìwé tí máa ń kọ́ àwọn ọmọ wá síbẹ̀. Wọ́n ní 5,000 ni àwọn ń gbà lórí ọmọ kan. Iye tó bá wù school làwọn ń gbà lọ́wọ́ ọmọ, ìyẹn kù sọ́wọ́ tiwọn. Ṣùgbọ́n níbẹ̀ làwọn ti mọ̀ ọ́. Ẹ rí i pé wọ́n láwọn ti mọ̀ ọ́ ti pẹ́ pé àwọn ọmọ àwọn àmọ̀ wípé wọ́n lè di èèyàn ńlá, but ìbálò táwọn ti bára àwọn lò dáadáa sẹ́yìn,
táwọn ti jọ pé pẹ̀lú ara tọwọ́ ti wọ́wọ́
ni làwọn fi ń bára wọn lò ó sìn yìí. Ẹ̀já tẹ̀wájú.
Àti Imam Tọ́líà ẹ ti wà tipẹ́ tó sì pọ̀ nígbà mọ́. Ẹ fi ọ̀rẹ́ nípa wípé tó wáyé láàrin Imam Tọ́líà àti ọba Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́. Ṣé ń gbẹ̀ jẹ́ màámu ló jẹ́ ẹ̀mí sẹ́yìn wọn, àbí tó ń gbé ọba Ṣọ̀ún jẹ́ Kìrìsìtẹ́nì ló jẹ́ ní ìsàpá àtọ̀dọ́ wọn?
Ẹ̀gbọ́n tí wọ́n ń bi wọ́n o, wọ́n ní awuyewuye tí ń lọ láàrin Ìmáàmù Tọ́líà àti ọba Ghandi. Wọ́n ní ṣé torí wípé Ìmáàmù Tọ́líà ó jẹ́ mùsùlùmí bíi ti àbá Dáúdù Igi Ògùn ní àfi gbè sẹ́yìn àbá Tọ́líà, pé ńgbà tí bàbá wa sì bá máa ṣe sọ bàbá Lábí Ọláoyè Ọládùnní Ghandi Olùmọ̀ọ́yẹ kẹta táwọn jẹ́ Kìrìsìtẹ́nì.
Wọ́n fi kẹ̀yìn sí wọn. So tí ń túmọ̀ sí wípé
Ẹ rí i pé wọ́n ní ẹ ti wá sÓgbómọ̀ṣọ́, bóyá nu mọ́ṣáláṣí ni, bóyá ta ni, tí wọ́n ń sọ lÓgbómọ̀ṣọ́ àdẹ́gẹ́dẹ́ bá ti gbọ́ wípé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, ọba kọ́ ní fi lè mọ́mù jẹ. Gbọ̀ngbà tó di ìlú tiwọn lọ́yọ̀ọ́ tí Ọlọ́run fún wọn lọ́ba ti tó ń bẹ̀ yẹn, bàbá Akeem Owóadé Ẹlẹ́wọ̀ Ẹ̀tù, kájọ pẹ́ lórí bàbá. Ìgbà yẹn tí wọ́n wá wà ní mọ́ṣáláṣí tẹ́ ń béèrè fún lè mọ́mù.
Pé bẹ́ẹ̀ sì fẹ́ jẹ lèmọ́mù ni tẹ́fí ń sọ.
Ló ní Aláàfin Ọ̀yọ́ ló ní mọ́ṣáláṣí rẹ̀. Aláàfin Ọ̀yọ́ ló sì lè fi lèmọ́mù jẹ, ó sì ní ìdílé tálàfin Ọ̀yọ́ fi ń jẹ lèmọ́mù ìlú Ọ̀yọ́. Èyí pé sáré wá kankan àgboyè mẹ́ẹ̀ láfi sọ wípé etí àáfà Akíìmù àbá ń pè àáfà Dawud Igi Ògbó Ọ̀yọ́ tí wọ́n sọ yẹn sìn ọ yàtọ̀ sí ti Ògbómọ̀ṣọ́. LÓgbómọ̀ṣọ́ yẹn sì wọ́n fàlàáfíà, nílùú Ọ̀yọ́ wọn fàlàáfíà. Tọ́lẹ̀ jẹ́ pé a gbọ́dọ̀ máa rí ẹ̀kọ́ rere kọ́ níbi ọ̀rọ̀ sísọ àwọn àáfàá. Ó ṣe pàtàkì, ó ṣe kókó, ó di dandan gan. Kì í ṣe pé bóyá tẹ̀ tó máa bẹ̀bẹ̀ rẹ̀. A gbọ́dọ̀ máa rẹ́kọ̀ọ́ rere kọ́ torí gbogbo yín kọ́ lẹ mọ̀ kí àwa irú èmi sì mi ọmọ kéwú, mi kì í sọmọ kéwú, mi kì í sàfà. Kò sí ní tá a fẹ́ rí mú lára yín ju wípé àwọn wáàsí tẹ̀ bá ń ṣe jáde, ká máa rí òtítọ́ ńbẹ̀, ká dẹ̀ máa rí òdodo ńbẹ̀ níbi ìsọ̀rọ̀ sí yín. Tẹ́ ẹ bá ń lájà, ká máa rí òtítọ́, ká máa rí òdodo gbogbo bí kíbi igbókígbó tẹ́ bá fì sí, kí àpẹẹrẹ àáfàá rere kó máa hàn lára yín, tí ń jó òtítọ́, tí ń jó òdodo kó máa hàn. Ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ àná Muhammad sallallahu alaihi wasallam kó máa hàn nínú wa yìí, kó máa hàn nínú sísí yín, kó wá fi hàn wípé ara ànábì láyé má, ṣùgbọ́n àwọn àfáà tó kù fún ayé gan, wọ́n ń kọ́ ìpasẹ̀ ìṣèwé ànábì wà ànábì ẹ kó kálukú ló máa ṣàdúrà. Dẹ́n wàhálà gbòfin ní kò ní fẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ pọ̀ tó báyìí mọ́. Èèyàn méjì ń jà, ẹlẹ́ẹ̀dá sọ̀rọ̀, ẹ lọ ṣèwádìí, ẹ ṣèwádìí ẹ látòkè délẹ̀ dáadáa, ẹ ṣe ìwádìí yẹn tí ó mọ̀ tí ó tọ́, tẹ́ tùsù désàlẹ̀ kòkò.
Tẹ́ kòkòdò tó kálukú ó rí wípé ẹ túṣu désàlẹ̀ kòkò tí wọ́n ń jò títọ́, tí wọ́n ń jò dòdò, ẹ wà sọ lé lórí. Ẹni ó bá jàre, ẹ gbà mọ́ràn. Ẹni ó bá jẹ̀bi, ẹ gbà mọ́ràn káyé òpin bẹ̀yẹn o. Kú mọ́ṣáláṣí yìí kì í ṣe kú nílùú. Tó bá jẹ́ pò náà lọ́ bá ní oyè yẹn ni táwọn mọ̀lẹ́bí fẹ́ yàn jẹ, ẹ lè ṣàlàyé fáwọn mọ̀lẹ́bí pé ibi tí wàá di yìí dé tẹ gbé jáde yìí, ẹ má yan ọmọ yìí jẹ, ọmọ yìí náà ni o. Tẹ bá ilé kúrò, tẹ bá láwọn ọmọ tiẹ̀ náà ò ní dàgbà, ńgbà bá dàgbà lọ́jọ́ àti ẹjẹ́ yẹn ńlá táwọn tí náà bá fẹ́ di oyè, òun náà lè ṣèjàmbá fún wọn. Ìyẹn tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni. Ṣùgbọ́n àfáà Dàwúdù yìí ń sàwọn òṣèwádìí délẹ̀ lórí sàtífíkẹ́ẹ̀tì nìkan ni wọ́n ṣe ìwádìí. Tabadẹ̀ fura sí ti ń ṣẹlẹ̀ nínú ààfin lọ́dọ̀ bàbá ọba Ghandi, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé àlẹ́jẹ́ lè mọ́mù ló gbé ẹjọ́ lọ bá bàbá, àwọn mọ̀lẹ́bí náà lọ bá ń bẹ̀. Wọ́n dẹ̀ ní àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́, ọba ti wo sàtífíkẹ́ẹ̀tì gẹ́gẹ́ bí Alhaji Dàwúdù Igi Ògbìn náà ti wo sàtífíkẹ́ẹ̀tì. Ọba náà pàṣẹ lè mọ́mù wípé sàtífíkẹ́ẹ̀tì yìí o kọ̀rẹ́ẹ̀tì ni. Ẹ rí i pé kankan náà ni pẹ̀lú ti Alhaji Dàwúdù Igi Ògún bọ́n tó wá fi yàtọ̀ ń bẹ̀ tí bàbá wa ìsìnkú fi yàtọ̀ ní wípé lèmámù, ṣé àwọn òbí yín làwọn ẹni yìí? Wọ́n ní lèmámù tọ́lé á ní bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n bí yẹn ní bẹ́ẹ̀ ni, pẹ̀tọ̀ ẹ tẹ̀lé wọn padà lọ sílé. Ní tí ń jòdò tó tí ń jò títọ́ tí ń jòdò, ẹ lọ bá wọn sọ. Ibi ọ̀rọ̀ ti rú mọ́ wọn lójú, ẹ lọ tú ẹ tú kókó bẹ̀, ẹ sì hàn wọ́n. Ibi ọ̀rọ̀ bá ti yé wọn, ẹ là yé wọn, ẹ jẹ́ kó yé wọn dáadáa. Kan ráyìí dájú sáká wípé ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára nìyẹn. Ó ní ìyàtọ̀ tó wà mẹ́ pẹ̀lú ti Àfáà Dawud, which mean pé bàbá wa ṣe Prime Majesty Ọba Fọlábí Ọláyọ̀ Ládùnní Ghandi, wọ́n tún ń ṣe lèmọ́mù láàánú. Wọ́n ṣe wọ́n láàánú in the sense wípé kí wọ́n tẹ̀lé wọn lọlé, kí wọ́n fìtù bí nù bí gbọ́ra wọn yé. Ìgbà bá ti gbọ́ra wọn yé yẹn, kan mú lèmọ́mù padà. Kí wọ́n lọ́fà tí lèmọ́mù lè padà dẹ́n, kí lọ́fà tí Àfáà Dawud Igi Ògún Ògbómọ̀ Ọ̀yọ́ tí àwọn ò lè bá a ṣèwádìí délé sàtífíkẹ̀tì àti ẹ̀ náà ní pé iṣẹ́ náà ni o, iṣẹ́ ni o. Kí yẹn o béèrè sàtífíkẹ̀tì primary school, kò yẹ kẹ́ni ọ̀rẹ́ fi hàn yàn. Kéèyàn o béèrè secondary school, kó fi hàn yàn. Kéèyàn o béèrè ti tertiary institution, university, kó lè fi hàn yàn. Then kéèyàn o béèrè citizenship, kẹ́ni ẹ̀rọ tó ń kọ́ yọ jáde, kéèyàn o tún béèrè àwọn míì, béèrè àwọn míì, béèrè àwọn míì, béèrè àwọn míì, kí lè mọ̀mú tọ́lé ọmọ yọ jáde. Ẹ̀rí para gbèsè ńláńlá ni, ṣùgbọ́n gbèsè number one nù. Ìgbésẹ̀ part one nìyẹn. Part two wá ní pé tọ̀, mo ti ráwọn sàtífíkẹ́ẹ̀tì yìí, ọyá dìde wúyá lè mọ́mú ẹ̀ dìde, ẹ̀ǹsùn lé yín ilé Ayílára tí ẹ̀ ń pẹ́ ti wà gangan. Mo fẹ́ mọ àwọn mọ̀lẹ́bí yín bẹ́ẹ̀, mo fẹ́ mọ bàbá yín, mo fẹ́ mọ ìyá yín, àbúrò bàbá yín mo fẹ́ mọ bí àwọn mẹ́ta, àwọn ẹ̀gbọ́n bàbá yín bí àwọn mẹ́rin márùn mo fẹ́ mọ̀ wọ́n bẹ́ẹ̀. Àwọn tí màmú yín bá sọ̀rọ̀ ogún nulẹ̀, mo fẹ́ mọ̀ wọ́n. Ẹ̀yin tẹ́ jọ jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò nínú ilé ẹbí Ayílára tẹ́ jórí jìnnà dáńsọ́ o, ẹ wá fi wọ́n hàn mí. Yá dẹ̀ ń pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń bẹ́ lẹ́nu o, àwọn tí ò wá sí nílé tí ń bẹ́ ń lu èbó, àwọn tí ò sí nílé tí ń bẹ́ rí i pé àwọn Ògbómọ̀ṣọ́ wọ́n gbé òkè ọya bíi ilẹ̀ Haúsá, Ògúnlédé nílé wọn wá. Wọ́n bá di pé wọ́n dá wa lálẹ́ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ wọ́n sá wálé, wọ́n tún sá padà. Ẹ̀wà ní ẹ̀ bẹ́ẹ̀ sí báyìí. So àwọn tí ń bẹ ní òkè ọya, àwọn ìwò lè yan yín tí ń bẹ ń bẹ. Ẹ sì pé Ògbómọ̀ṣọ́ kẹ̀rì wọn bẹ ń Gánà náà rẹpẹtẹ. Àwọn èèyàn yín tí ń bẹ ń Gánà, àwọn ìwo tí ń bẹ, ẹ fi ẹ náà kù wọn lórí fóònù, ẹ kó péjọ wọ jáde, ẹ sọ̀rọ̀ ń pa wọn, ẹ jẹ́ kí wọ́n dá wa lóò kájọ sọ papọ̀. Ẹ rí i pé Alhaji Dawud Igi Ògún, àwọn ò túṣu désàlẹ̀ kòkò débẹ̀ yẹn. Orí sàtífíkẹ́tì làwọn dúró lé lórí pé tọ̀ ní tó fi mú tó fi ní sàtífíkẹ́tì yìí o, àwọn gbà pé àwọn dúró tì. Ẹ wá jẹ́ ká tẹ̀ síwájú ká gbọ́n tí wọ́n tó sọ.
Lọ́kọ̀ ní nàbà wà tó bá Dr. Tọ́lé Àjà mo kọ́ fẹ́ wádìí pé àáfà yìí bú ọba, àbá máa ṣe wáàsí ni. Mo sì wádìí, mo sì dìde ńlẹ̀, mo lọ bá àwọn ọ̀tọ̀kùlú bá sọ̀rọ̀ ọ̀fọ̀ Ògbómọ̀ṣọ́, ẹni tí ń jẹ́ ààrẹ mùsùlùmí ọ̀fọ̀ Ògbómọ̀ṣọ́, ẹni tí ń jẹ́ ajánásì ọ̀fọ̀ Ògbómọ̀ṣọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó dé ìkànnì márùn ní ìpínlẹ̀ Ṣọ̀ún Kò sí lóhùn Ògbómọ̀ṣọ́ ní kejì ẹ̀ta láti ṣèwádìí kí ni ìwádìí tí mo ṣe, kí ni wọ́n ní ṣẹlẹ̀, kí lọ́nà yìí ṣe. Wọ́n ní kí n sọ máa lé. Mo sì wádìí tí yìí bá sọ wọn ní mo fẹ́ wádìí, wọ́n á lọ ní kẹ̀kẹ́ ní family house gàgà. Ẹ jẹ́ lọ béèrè ẹ̀ máa lágbàáyé sọ wọn nù.
Tọ́ ẹ rí i pé tí mò ń sọ mi ì sọ̀rọ̀ sọ o, mi lè jáyò pa. Ẹ rí i pé wọ́n ti sọ̀rọ̀ ń pa ti sàtífíkẹ́ẹ̀tì bọ̀kún ó lè ṣe ìwádìí yẹn délẹ̀ dáadáa. Mo ló yẹ kí wọ́n lọ nulẹ̀. Ẹ rí i pé wọ́n ti sọ̀rọ̀ ń pa nulẹ̀. Ẹ jẹ́ ká tún tún àárín yẹn gbọ́, torí mo fẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi gbọ́ ká yànnàná rẹ̀.
Ní kejì ẹ̀ta láti ṣèwádìí kí ni ìwádìí tí mo ṣe, kí ni wọ́n ní ṣẹlẹ̀, kí lọ́nà yìí ṣe. Wọ́n ní kí n sọ máa lé. Mo sì wádìí tí yìí bá sọ wọn ní mo fẹ́ wádìí, wọ́n á lọ ní kẹ̀kẹ́ ní family house gàgà. Ẹ jẹ́ lọ béèrè ẹ̀ máa lágbàáyé sọ wọn nù ilé. Èyí sàrí sàárè bàbá rẹ̀ dà, ẹ̀gbọ́n dà, àbúrò dà, ní ìbéèrè ní Ògbómọ̀ṣọ́ ní
Ẹ̀ sì bínú àtúfẹ́
ibẹ̀. Sàtífíkẹ́tì primary school rẹ̀ dà lọ yìí mo rí, tí secondary school dà mo rí. Kí ni ọmọ?
Ẹ jẹ́ ká tún àárín yẹn gbọ́ dáadáa o. Nípa sàárè yẹn gẹ́gẹ́, mo fẹ́ ká àárín yẹn ò kílẹ̀ dáadáa, mo fẹ́ ká gbọ́ bóyá wọ́n fojú rí sàárè gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ àárín yẹn dáadáa.
Ilé èyí sàrí sàárè bàbá rẹ̀ dà, ẹ̀gbọ́n dà, àbúrò dà, ní ìbéèrè ní Ògbómọ̀ṣọ́ ní
Ẹ̀ sì bínú àtúfẹ́
ibẹ̀. Sàtífíkẹ́tì primary school rẹ̀ dà lọ yìí mo rí, tí secondary school dà mo rí. Kí ni ọmọ mọ̀lẹ́bí local government mo rí? Mo bá padà sọ́dọ̀ àti àwọn ìkùnmí tí ọmọ rí lè ẹ̀yẹ fún lẹ́tà àti.
Tẹ́ ẹ fi sọ pé kì í sára.
Ẹ pé kì í sára rẹ̀ tí bá yá àrọ̀ lánàá.
Wọ́n lè jí mú wa.
Mo rí wọn tí wọ́n á ń tí wọ́n bá ti láàárọ̀ ọ̀la o. Ìṣe náà lè pè lọ́tọ̀ọ̀tọ̀ yá wọ́n gba ẹ̀tọ́ tó pẹ̀lú bàbá wa. Wọ́n lẹ́ni tó bá di ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ mú, ẹ̀tọ́ tí ò ní lọ́dọ̀ ẹ̀. Àwọn àyà.
Mo fẹ́ ká tún àárín ibi sàárè òun gbọ́. Ṣé wọ́n rí sàárè náà ni àbí wọn ò rí i? Torí àárín yẹn yìí tí ì rí clear dáadáa.
Ògbómọ̀ṣọ́ ní
Ẹ̀ sì bínú àtúfẹ́
ibẹ̀. Sàtífíkẹ́tì primary school rẹ̀ dà lọ yìí mo rí.
Ibi sàárè yẹn gangan mo fẹ́ ká.
Ṣèwádìí kí ló wá ní tí mo ṣe, kí ni wọ́n ní ṣẹlẹ̀, kí lọ́nà yìí ṣe. Wọ́n ní kí n sọ máa lé. Mo sì wádìí tí yìí bá sọ máa lé, mo fẹ́ wádìí, wá lọ ní gẹ̀gẹ̀ ní family house gẹ̀gẹ̀. Ẹ jẹ́ lọ béèrè ẹ̀ máa lágbàáyé sọ máa nù ilé. Èyí wọ́n sàrí sàárè bàbá rẹ̀ dà, ẹ̀gbọ́n dà, àbúrò dà, ní ìbéèrè ní Ògbómọ̀ṣọ́ ní
Ẹ̀ sì bínú àtúfẹ́
ibẹ̀. Sàtífíkẹ́tì primary school rẹ̀ dà lọ yìí mo rí, tí secondary school dà mo rí. Kí ni ọmọ mọ̀lẹ́bí local government mo rí? Mo wá padà sọ́dọ̀ àti àwọn ìkùnmí tí ọmọ rí lè ẹ̀yẹ fún lẹ́tà àti.
Tẹ́ ẹ fi sọ pé kì í sára.
Ẹ pé kì í sára rẹ̀ tí bá yá àrọ̀ lánàá.
Wọ́n lè jí mú wa.
Àárín yẹn sì ń rújú o. Sàárè yẹn gangan tí wọ́n láwọn rí sàárè, wọ́n sọ̀rọ̀ nípa sàárè bàbá, ẹ̀gbọ́n, àbúrò bọ̀gbà. Wọ́n ń sọ̀rọ̀ certificate, wọ́n láwọn rí ti primary school àwọn rí, ti secondary school àwọn rí, ti university àwọn rí. Sàárè òun gangan, sàárè.
Ògbómọ̀ṣọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó dé kan márùn ní ìgbóhùn sọ̀hún kò sí lóhùn Ògbómọ̀ṣọ́ ní kejì ẹ̀ta láti ṣèwádìí kí ni ìwádìí tí mo ṣe, kí ni wọ́n ní ṣẹlẹ̀, kí lọ́nà yìí ṣe. Wọ́n ní kí n sọ máa lé. Mo sì wádìí tí yìí bá sọ máa lé, mo fẹ́ wádìí, wá lọ ní gẹ̀gẹ̀ ní family house gẹ̀gẹ̀. Ẹ jẹ́ lọ béèrè ẹ̀ máa lágbàáyé sọ máa nù ilé. Èyí wọ́n sàrí sàárè bàbá rẹ̀ dà, ẹ̀gbọ́n dà, àbúrò dà.
Dẹ àárín yẹn mo fẹ́ ká ṣàkíyèsí dáadáa. Ẹni tí bá ti ń bá prógrámù ilé Ayílára yìí lọ, wọ́n ní igun mẹ́ta ń làwọn nu ilé yẹn. Wọ́n ní igun táwọn jórí jìnnà ọmọ bíbí ilé Ayílára àwọn wà ń bẹ̀. Igun tó jẹ́gun àwọn tó wá kéwú nu ilé yẹn tí ò lọ mọ́, wọ́n ní igun wọn wà ń bẹ̀. Dẹ́ni igun ẹrú, wọ́n ní wọ́n wà ń bẹ̀.
Then lágbà tí a ti ń pariwo wípé kí lèmọ́mù Tọ́líà ó wálé, wọ́n jọ jókòó round table tí bàbá wa sì bá máa yẹ ti pàṣẹ, ṣé àwọn èèyàn náà máa lọ bá lèmọ́mù Tọ́líà wo sàárè wo wá wẹ̀yìn ni? Ẹ rí i pé mo tẹnu mọ́ nǹkan kan n tó lè yanjú ọ̀rọ̀ yìí, kájẹ̀pá gbẹ́jọ́ pò ń kóòtù gan, n tó lè yanjú ẹ̀ ni pé àfi kí lèmọ́mù Tọ́líà gangan kan ṣàfọ̀mọ́ ààrẹ gẹ́gẹ́ bí bàbá wa sì bá máa yẹ sọ pé tọ̀ kán lọ ṣe àfọ̀mọ́ rẹ̀, kán jẹ́ kí gbogbo ẹ̀ kó yé wọn, gbogbo ń tó jẹ́ òtítọ́ tó jẹ́ òdodo ẹ̀ kó yé wọn. Dẹ́ńbò wọn ṣe lè fún yẹn nínú ilé apartment, inú family house wọn á nígbà táwọn discover pé kò ń sára wọn làwọn lé jáde kúrò ńbẹ̀, torí tí wàá mẹ́rin fídíò tó wà lẹ́yìn pé àwọn lé jáde kúrò ńbẹ̀. Táàmù táwọn rọ́bìtọ̀ wa tẹ́ gbà rọ́bìtọ̀ lálejò nù hall tẹ́ ti gbà lálejò yẹn, wọ́n níbi táwọn fún gángan nìyẹn. Wọ́n wá sọ sí pé bàbá wa ìmáàmù àgbà ààfin Ṣọ̀ún, ìmáàmù Àbíbùlá Ahmed láti jáde ayélujára, pé àwọn ni wọ́n ń lò síbẹ̀ báyìí tó bá wálé. Ẹ wo àárín yẹn. Dẹ́n sáwọn èèyàn ni wọ́n máa bá àfa Tọ́líà tọ́ka sàárè, tọ́ka wá, tọ́ka ẹ̀yìn, tí bàbá yìí dẹ̀ mú lẹ́nu lórí mọ́mbà rí. N ti ń ya ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lẹ́nu nìyẹn o, n ti ń ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu. Dẹ́ńta ló fi sàárè hàn àfa Dàwúdì igi ògún? Wọn ò dárúkọ ẹni yẹn, ọ̀wọ́n àdárúkọ àwọn yẹn. Bóyá lè mọ́mọ́ Tọ́líà gangan ni, bóyá àwọn tó jẹ́ family wọn nulẹ̀ náà ni ìní fi sàárè hàn wọn. Then igun mẹ́ta ń sìn wọn lọ́wọ́ ànulẹ̀, igun wo gangan lòun gangan belong sí? Sẹ́pà àwọn àríyẹn ó nídìí àfọ̀mọ́. Then irú ìwádìí tí wọ́n ṣe yẹn ń sin báyìí, ṣé lè mọ́mù Tọ́líà gangan ti fi ọ̀rọ̀ yẹn síta sẹ́tẹ́lẹ̀ pé sàárè bàbá òun lélẹ́yìí, kó dúró ńbẹ̀, kó sì fídíò ńbẹ̀, káwọn mọ̀lẹ́bí yòókù ló sì dúró tì pé tọ̀ tí wọ́n mọ̀ rí yẹn jà pé sàárè bàbá rẹ̀ kọ́? Torí èmi ti wo fídíò kan sẹ́yìn tí Àmọ̀tẹ́kùn Oòduà tí ń lọ fi sàárè hàn, táwọn ẹni ká á ṣé wọ́n lọ́mọ fi sàárè hàn ni àbí ẹni tó ní sàárè gangan ní ó fi sàárè bàbá rẹ̀ hàn? Wàá rí yẹn wọn à ṣe lọ́nà tí ó fi kílíà tí gbogbo ayé ò rí wípé dájú sáká ojúlówó ọmọkọ bíbí ilé ayé lára òní lèmọ́mù Tọ́líà.
Ní Ògbómọ̀ṣọ́ ní
Ẹ̀ sì ní máa fẹ́
bẹ́ẹ̀. Certificate primary school ẹ̀dá lọ yìí mo rí. Ti secondary school dà mo rí. Kí ni ọmọ mọ̀lẹ́bí local government mo rí? Mo wá padà sọ́dọ̀ àti àwọn ìwé tí ọmọ rí lè ẹ̀yẹ fún lẹ́dà àti
Tẹ́ fi sọ pé kì í sára.
Ẹ pé kì í sára bẹ̀ tí bá rí láàárọ̀ lánàá.
Lè Tinubu.
Mo rí mo tí wọ́n á ń jẹ́ bá rí láàárọ̀ ọ̀la o. Ìsìn náà lè pè Dr. Tọ́lá mo gba ẹ̀tọ́ torí pé bàbá wa wọ́n lè ní tó bá di ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ mú, ẹ̀tọ́ tí ò ní lọ́wọ́ ẹ̀.
Àwọn àrídájú tẹ́ ẹ ló jẹ́ kẹ́ ìgbìlẹ̀ yìí kọ́kọ́ kọjá. Nígbà tí wọ́n ti tọ́ ìbò lẹ́ fi sí.
Ọdún tí màá fi sẹ́yìn.
Wọ́n ní òtítọ́ tí àáfà Dáwùd igi ògùn rí lọ́dọ̀ lèmọ́mù Tọ́líà iná fi fi sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n á ní kí ni ìdí òtítọ́ tí wọ́n rí gẹ́gẹ́ bó ni wọ́n fi sí gẹ́gẹ́ báyìí, ibo nìdí òtítọ́ wà? Ẹja gbà ní ẹ̀.
Ẹ̀yin ta lóòótọ́ ló sí bí ọba ní àbẹ́lì máa ń.
Lónìí tí wọ́n bá yẹn sọ̀rọ̀.
So wọ́n ń bi wọ́n ṣe pé ta ní ń sòótọ́ náà méjì sí báyìí, ibo ni òtítọ́ gangan wà? Ṣé lọ́dọ̀ ìmáàmù ni àbí ọ̀dọ̀ ọba? Sọ àárín yẹn ṣe jẹ́ ká tún gbọ́ dáadáa.
Nígbà tí wọ́n ti tọ́ ìbò lẹ́ fi sí.
Ọdún tí màá fi sẹ́yìn.
Ẹ̀yin ta lóòótọ́ ló sí bí ọba ní àbẹ́lì máa ń.
Lónìí tí wọ́n bá yẹn sọ̀rọ̀ lọ́dọ̀ Dr. Tọ́lá.
Lẹ́gbàá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kíákíá pé nígbà tá a ṣe tọba ní tìlú máa tìlú Ọ̀yọ́, ẹ̀yin tọ́tọ́ tó yá tó ní controversial issue pẹ̀lú ọba tìlú wọn lẹ́nu wá ṣe wá sí lọ́dọ̀ tí ìmáàmù ti Ọ̀yọ́ pé bóyá wà lẹ́jọ́ tó ń ṣe orú ẹ̀ náà lọ́jọ́ wájú fún ọba tọ̀yọ́ kọ́.
Ẹ gbọ́ béèrè tó ń bi wọ́n o wípé nígbà tí wọ́n ń wé láwàní ti lèmọ́mù Ọ̀yọ́ tuntun, bàbá wa Imam Bilal, ọlọ́jẹ́ kí bàbá ó pẹ́ lórí mọ́ńbàrí rẹpẹtẹ àmì. Wọ́n ní kí ló jẹ́ pé lèmọ́mù Tọ́líà pé kó tún wá sí wá sí bẹ́ẹ̀.
Pé ṣé àyò ní máa fún ọba ipe tí ń ṣe fún ọba àlùjẹ náà kọ́ ní ó padà sí fáwọn náà.
Ọ̀dà ó ti di tí wọ́n wá sí gbogbo ibi tó kálukú ń pè káàkiri. Oníwàásí lọ́nà àtakò méjì ni Professor Aláró àti Dr. Tọ́lá. Ìgbìmọ̀ tó pé Dr. Tọ́lá, èmi gbàdálága ni, a sì lé ìgbìmọ̀ tó tó 42. Àjọ dámọ̀ràn láàrin àwọn àpẹta aláàpè tí wọ́n bá ṣe wàásù lórí wọn gbójú àti méjì ní àfẹnukò sí Professor Aláró àti Dr. Tọ́lá.
Sí nǹkan pẹ̀lú jàǹdí kan pé sí òní dàbí pé nígbà tó pé ìmáàmù wọ́n bá fàǹkan lọ́dọ̀ tiẹ̀, ìmáàmù náà lẹ́nu ọmọ wa ṣe wá sí níbi tí ó ṣe òní máa bá mi àdúgbò ṣe ṣe bí ìwé náà ti ṣe kiri àbí kò ní kankan ṣe.
Tí bẹ́ẹ̀ ni pé ìmáàmù tó bá múra kankan wípé òun wọ́n tako ọba àlù, ìmáàmù tó bá múra kankan pé òun wọ́n tako ọba àlù fún Ọlọ́run ìlú àlẹ́ yẹn ìdí ń bẹ.
Dẹ́n tí wọ́n ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ sí báyìí ńkọ́ báyìí, ṣé ìmáàmù pẹ̀lú ọba ṣe agbára wọn yé báyìí? Dẹ́n tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sísọ, á rí pófì sọ́dọ̀ lèmọ́mù. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni lèmọ́mù sì ń bẹ̀bẹ̀, tí ń tọrọ àforíjì, tí ń tọrọ àforíjì. Ṣé tí ọba máa ń ṣẹ̀ṣẹ̀ gbé kó máa ṣìwà wù sí gbogbo àlè ọmọ bẹ̀bẹ̀, ẹ foríjì wá, ẹ foríjì wá ẹ́.
Èsì pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ bá ọba àlùjá ìdí ń bẹ́ńlẹ̀ ní ìsìn ni pé ọba àná ló ti yan ìmáàmù, kì í ṣe bọ́ba tọ̀gbọ́mọ̀ṣọ́ ọ̀sìn lọ yan ìmáàmù. Ìyẹn sì bá sọ̀rọ̀ lẹ̀ òkè aráalé wọn ni kì í sọ ọmọ inú ilé àwọn nítọ́ka ni pé ẹ̀mẹ́rì wá lọ́tún, ẹ̀mẹ́rì wá lọ́sí, ó sì wà kóòtù. Nígbà kóòtù bá sì dájọ́ iná làwọn kì í ṣe wípé àmú wa níwà àgbọ̀njà tó fi dùn ní àárọ̀.
Dẹ́jẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ tí bàbá àáfàá Dàwúdù sọ yìí o. Ṣé ọ̀rọ̀ ọmọ inú ilé ni lèmọ́mù tọ́lẹ́à, àbí kì í sọ̀rọ̀ ọmọ inú ilé lọ́wọ́ à ń kóòtù? Torí pé ntẹ́mi ń gbọ́ àlẹ́jẹ́ lè ní pé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, òun ò kí ń so lóyè ọba. Bí ẹ pé mẹ́ta wọn kà láwọn tèmi ń gbọ́ nìyẹn. Èmi ò gbọ́ wípé bóyá ọmọ inú ilé Ayílára ni, kì í sọ ọmọ inú ilé Ayílára. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ó gba sùúrù gan. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Bàbá ẹ̀sìn prógrámù ní Ògbómọ̀ṣọ́, ọba Ṣọ̀ún ni màá kọ́kọ́ ṣàdúrà fún kí n tó ṣe wàásù.
Lẹ́yìn ojú wákàtí kan náà àwọn olùkọ́ ẹ̀ ọgbọ́n akitiyan gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ tí ó ṣàkóso ìgbàláwà ní Grand Imam ìlú Ọ̀yọ́, ó lágbára púpọ̀ torí gbogbo ní náà ta àti bí kò sí kankan náà ọmọ ìgbìmọ̀ tá a jàmbá bá bí ìmáàmù gan fúnra wọn. Ìmáàmù sì ti sọ fún wa níjọba àbí wọ́n ní ìbéèrè kan náà pé ìgbìmọ̀ ló gbé wa, ṣùgbọ́n gbogbo tó ń bá ṣe torí àwọn pé ọmọ tuntun bá bá ń wẹ̀ kòmẹ́tì ń wẹ̀ tí wọ́n lóhun tó ń wẹ̀ pé ṣùgbọ́n ká gbà lórí àwọn pé gbogbo nǹkan bá wá láti bẹ̀ àwọn lè ó sì jára lọ́rùn. Ibi a bá ti ń ṣègbókò àṣírí àṣírí àwọn kan mọ̀ náà rẹ̀, àwọn ìlú kan lápò tá a mọ̀ náà, àwọn kan mọ̀ wọlé, àwọn kan pé ó kan tó ṣarajọ látàrí gbogbo kiri bí.
Ẹ̀yin bàbá mi mọ́ tí àjọ ń bá bọ̀ wá, ilé ayé wọn náà kò ní bàjẹ́, jẹ́ mímọ́ wa kò ní nira. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, tọ́rọ̀ bá wáyé pé èèyàn ò kí ń sọmọ nulẹ̀, ṣé àwọn èèyàn ni wọ́n máa báyàn wo sàárè káàkiri ni, àbẹ́ni tọ́rọ̀ bá kàn? Torí mi ń wọ̀rọ̀ yìí pé ọdún lọ́dún 2 lọ́dún 3, bọ́ba ṣe pàṣẹ yẹn, wọ́n lẹ̀ lọ́nu lé straight. Eléyìí ní eléyìí ní eléyìí ní wálé ẹ̀yìn ní sọ wá nira. Then kí ló dé tí wọ́n sọ pé inú ilé yẹn gan ti fún wọn ní apartment ń bẹ̀? Nígbà tí wọ́n rí i pé wọn kì í sọmọ inú ilé ni wọ́n lé wọn kúrò ń bẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn ẹ̀rí kó rújú. Ṣùgbọ́n ẹ̀sẹ̀ ń tèmi wò kó lè jáde tí ó ṣàlàyé ara rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Then ẹ wo ìgbà támọ̀tẹ́kùn Oòduà gan lọ sí inú ilé ẹbí Ayílára lóòjọ́ Friday, òjò Jímọ̀ kan, torí mo rí fídíò yẹn fi rí. Wọ́n ní nígbà tí ò sẹ́nì kankan létí, gbogbo létí dá ìní Àmọ̀tẹ́kùn Oòduà gbé kámẹ́rà pẹ̀lú àwọn èèyàn rẹ̀ ni wọ́n lọ fídíò tí àwọn tí ọjọ́ ojúlówó ọmọ kan tí wọ́n ní gbọ́ báyìí làwọn náà ń sáré bọ̀ wá kìtìkìtì. Kọjọ pé eré kọjọ kan Ní àwọn Àmọ̀tẹ́kùn fi kúrò ńbẹ̀. Ẹwà rí yẹn. Lẹ́tọ́ bá wá wo ohun tí ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí tí mo tẹnu mọ́, ṣé àwọn èèyàn ní mọ̀ bá lè mọ́ mú sọ pé ọmọ inú ilé ni? Ṣé àwọn èèyàn ní mọ̀ bá sọ wípé sàárè bàbá rẹ̀ wà níbí, ó wà lọ́hùn, láwọn tí èsè mọ̀lẹ́bí rẹ̀, láwọn tí èsè ìran rẹ̀ ní wọ́n máa bá tọ́ka, ní wọ́n máa bá jà wípé ọmọ inú ilé ni bàbá rẹ̀, ọmọ inú ilé ni ìwọ, ọmọ inú ilé ni ẹ bàbá, sàárè bàbá rẹ̀ wà bẹ́ẹ̀ kíkọ́ abẹ́. Sí ẹni tó ní ọ̀rọ̀ gangan kò lè káwọn èèyàn lẹ́yìn bí ṣe máa ṣe kámẹ́rà yẹn kó kó mọ́tò lọ rẹpẹtẹ. Lẹ́yìn pàápàá jùlọ, àkíyèsí ńlá gbọ́dọ̀ wà, torí wọ́n ní igun mẹ́ta àlẹ́jìlẹ̀ bá ṣe gbọ́ ń lọ́wọ́ ànulé yẹn, igun mẹ́ta wọn lọ́wọ́ à ń bẹ̀. Dẹ́n bàbá àgbàlagbà kan lé ẹni tó jẹ́ òrìjínà náà ti sọ wá ní dàbí pé kọ́lọ́n kó bá wọn yẹn gbọ́rọ̀ yìí o, gbogbo àtọ́jọ́ máa lè làwọn ò lè lánàá, which mean pé wọ́n kẹran mérò mẹ́ẹ̀ ẹ̀, wọ́n kẹran mérò, kìí ṣe òríjínà ọmọ ilé gangan ni wọ́n ń gbé lólé yẹn, wọ́n pọ̀ mẹ́tẹ̀ẹ̀jọ ń gbé bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí àwọn fídíò tá ti gbé jáde sẹ́yìn rẹpẹtẹ wípé wọ́n pọ̀ ní wọ́n tẹ̀ dá pọ̀ ibi tí wọ́n wà ní family house tí wọ́n wà, wọ́n ní ọkùnrin rẹpẹtẹ pé kọ́lọ̀ kó bá wọn yanjú ọ̀rọ̀ yìí, táwọn bá ti yanjú ẹ̀, gbogbo wọn pátá làwọn ò lè but àwọn tó ní family gangan, wọ́n dára wọn mọ̀. Eléyìí ojúlówó ni, eléyìí wá kéwú kọ̀ lọ́mọ́ ni, eléyìí gun ẹrú ni kọ̀ lọ́mọ́ ni, eléyìí ọ̀rẹ́ kan máa ń bá wa gbé ni. Ìgbà tọ́rẹ́ dùn láyé lóòrùn náà mú yàrá nulẹ̀, ìgbà tí ò sáré àwọn èèyàn kankan létí yàrá fíkàjò náà mú yàrá, àwọn dára wọn mọ̀ dáadáa. Ṣùgbọ́n tó lè mọ́rọ̀ clear dáadáa, tó lè mú yanjú tírùmí yọ gbàgbọ́ wípé gbogbo tí a ń sọ yìí, gbogbo tí Alhaji Dáúdù sọ yìí, èmi ò gbà kankan gbọ́ mẹ́, torí pé ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ ni wọ́n. Ìmáàmù Tọ́lé gangan ló lè jáde tí wọ́n ṣàfọ̀mọ́ rẹ̀, tèmi ọ̀ gbà wọ́n gbọ́ látòkè délẹ̀ wípé yes, lọ́sàn-án gangan wọn kó yẹn lọ́bẹ̀ yẹn, wọ́n dájọ́ fúnra pé tọ́jọba yà ń bọ̀ wá, káwọn tó pe alórí jìnnà náà dúró. Eléyìí ṣèjà o, kì í ṣèjà rárá o, ọ̀rọ̀ àsọyé ni o, àti fi nǹkan hàn àwọn mọ̀lẹ́bí pé tọ̀ sàárè bàbá ni, bí ìyá bá ti kú ni sàárè ìyá ni, bí ìyá bá sì ń bẹ láàyè ni kí ìyá náà jáde kọjọ sọ gbogbo ẹ̀. Ó níyànjú pé àtẹ́wálẹ̀ dá Tọ́líámọ̀ ni, tẹ́lẹ̀ dá bàbá rẹ̀ mọ̀ ni. Ẹ rí i pé bí a ṣe ń ṣe live yẹn sí báyìí, tí a bá gbèrú yẹn jáde live, àá sọ́tọ́ nídìí gbogbo àwọn yìí ọmọ ìjáyà sọ nídìí kò nídìí o. Mo fi àdámọ̀, mo fi sẹ̀rí tọ́ba ilé proof ààrẹ beyond reasonable doubt táwọn mọ̀lẹ́bí gbà ní òrí disapprove àní mọ́tò sẹ́yìn rẹ o, màá tò sẹ́yìn, torí pé ẹ̀yin náà lè máa sọ wípé òtítọ́ àtòdodo ìlọ́lọ́ nífẹ̀ẹ́ sí, òtítọ́ àtòdodo lànàbí náà nífẹ̀ẹ́ sí lálẹ́ wàsálà. Ẹ̀yin tẹ́sí jẹ́ àbàtẹ jẹ́ ìmáàmù náà, a gbọ́dọ̀ bá yé ń pò òtítọ́ ìpò òdodo. So ìdí nìyẹn mo fi sọ pé àáfàá yìí àbòsí sì wà ń bẹ̀ díẹ̀, torí wípé ẹni tó lọ́rọ̀ gangan, ẹni tó ní ọ̀rọ̀ gangan gbọ́dọ̀ gbé jáde kó wọ́n fáìtì ẹ̀, káwọn kan máa sọ pé àwọn náà bá débẹ̀ lóòótọ́, kò ní ọ̀ jáde. Torí mi ò tí ì ríbi tí fídíò lè mọ́mọ́ Tọ́líà ti jáde tó fi sàárè bàbá rẹ̀ hàn báyìí, bóyá ó ti wá ṣe bí èmi rí ni o, á sì tún mọ ṣáàjì àwọn tó jẹ́ gbọ́n bàbá, tó jẹ́ àbúrò bàbá. Ṣé àwọn géńdégéńdé bàbá bàbá wà pọ̀ ńbẹ́ ni? Kọ́mọ́sẹ̀gbọ́n kọ́mọ́sàbúrò ńbẹ́. Ẹ̀rì polówó kálukú ló kìí ṣèmi nìkan lórí lójú àwọn tó rú lójú pọ̀ o. Kò séèyàn méjì bá fàdà wùdù sọ jù bẹ́ẹ̀ lọ, èmi yóò lè gbà á gbọ́. Àbí kí lè mọ́mù Tọ́líà gangan wẹra wọn mọ́, àbí kí wọ́n jáde. Eléyìí ṣèjà, ṣèjà eléyìí tayọ ọjà ní tí wọ́n jọ sọ wọ́rọ́wọ́, tí wọ́n gbọ́ra wọn yé ni. Orí ẹ̀fọ́ orí ẹ̀ bá jọ síbi eléyìí. Kódà wọ́n wẹ kọ̀ mọ́ ara wọn tí wọ́n jọ jókòó, tí wọ́n jọ sọ̀rọ̀. Bí lè bá ń sọ̀rọ̀, wọ́n gbọ́ yé, wọ́n jẹ́ kó sọ tinú rẹ̀. Bí kejì náà bá ń sọ̀rọ̀, wọ́n bí lè mọ́mú bá ń sọ̀rọ̀, wọ́n jọ sọ tinú ẹ̀ látòkè délẹ̀. Bá gbẹnusọ àwọn mọ̀lẹ́bí náà bá ń sọ̀rọ̀, wọ́n jọ náà jẹ́ kí wọ́n sọ tiwọn tí ò ní sí pé àmọ́ ẹja yàn tá a sọ tí wọ́n sì láìpẹ́ ẹ̀ jáde, tó kálukú rí kedere pé ìmáàmù ti lọ sínú ilé ẹbí ayélujára tẹ́pẹ́ alóríjìnà ni, ó ti lọ sí àfọ̀mọ́ ara rẹ̀ látòkè délẹ̀. Sọ àwọn àgbọn táwọn mọ̀lẹ́bí náà wà lọ pútọ̀, àwọn ọmọ tẹ́lẹ̀ ni o, òótọ́ ni o, ọ́ kì í sára wọn. So ọ̀kanu méjèèjì náà ni. So Bálájí Dàwúdù lọ́bẹ̀, bẹ́lómi lọ́bẹ̀, Ẹlẹ́ẹ̀ lọ lé mọ̀lẹ́bí, ẹ lọ béèrè ilé mọ̀lẹ́bí lẹ lọ sí bí ilé ìmáàmù Tọ́lá ló mú yín lọ. Nísìnyí family yẹn sábà ń wo sí báyìí, lè máàmù Tọ́lé àwọn kan tó sẹ́yìn rẹ̀ lára àwọn òríjínà ọmọ bíbí ilé ayé láti pé ẹni bá tí wọn àwọn fúnra wa sẹ́yìn ká máa wọ àwọn tẹ̀yìn dáadáa, ká máa wò wọ́n dáadáa. Wọ́n ń dákọ̀ àwọn nǹkan, dákọ̀ àwọn kan pé òríjínà ọmọ ọkọ ni wọ́n o, pèsè wọ́n ń ṣe lẹ́yìn rẹ̀ láwọn tọ́jú òríjínà àwọn mọ̀lẹ́bí gangan ń sọ pé ọmọ àwọn làwọn tó wà lẹ́yìn rẹ̀ yẹn, pé tí wọ́n jẹ tí wọ́n mú wọn wá lọ́bẹ̀, pé òríjínà làwọn yẹn, pé àwọn olè torí pé àwọn ń bá lè mọ́mù Tọ́líà wípé kó wá ṣàlàyé ara rẹ̀, káwọn wá dínà àwọn tó jẹ́ òríjínà, káwọn ní wọ́n sọ òríjínà, àwọn ò lè ṣe é. So bí ẹmu ti ń kíyè sọ̀rọ̀ àwọn mọ̀lẹ́bí yẹn gangan wípé láàrin àwọn tó wà lẹ́yìn Tọ́líà gangan, lè mọ́mù Tọ́líà, wọ́n ń fa àwọn kan àpò òríjínà ni wọ́n, wọ́n ń fi wọ́n hàn pé òríjínà ni wọ́n, iṣẹ́ ni wọ́n ń ṣe lẹ́yìn rẹ̀, tí wọ́n sì ń rọ̀ wọ́n pé wọ́n padà nù mọ̀lẹ́bí pé tí wọ́n sì yí ọ̀dà. So therefore, kákan bá fẹ́ ṣàbòsí lè mọ́mù Tọ́líà, ó yẹ kí wọ́n ṣàbòsí àwọn yẹn náà yìí pé àwọn yẹn ẹgbẹ́ kankan náà ni wọ́n, àwọn yẹn sì mọ̀lẹ́bí, wọ́n sọ pé àwọn kan òríjínà ni wọ́n. So kò dẹ̀ sẹ́yìn, kò sí tọ̀nà tí ẹ̀ lè fi lè gbàgbọ́. Ẹ má jẹ́ ká tanra wa, kò sí ọ̀nà tí ẹ̀ lè fi gbàgbọ́ ní ìṣẹ̀lẹ̀ ìgbà àbí kí lè mọ́mù gẹ́gẹ́ jáde fúnra ẹ̀. Tẹ́lẹ̀ mi bá jáde sìn tọ́lọ́ fi sàrí bàbá rẹ̀ mọ́mù hàn, tàbí sàrí bàbá bàbá rẹ̀ hàn, bàbá tó bí bàbá rẹ̀ tàbí hàn nulẹ̀ yẹn, tàbí hàn nulẹ̀ yẹn, tàbí ogun hàn nulẹ̀ yẹn, tí náà máa wò wípé sẹ́yìn lè mọ́mù ni, sẹ́yìn ni lè mọ́mù Tọ́líà ni, sínú ilé kan wọ́n ti jọ bí yín ni, sẹ́gbọ́n tàbúrò ní yín ni. Dẹ́ wọ́n láwọn 15 ni wọ́n bí, ká wá pé ìdílé ń bá lèmọ́mù Tọ́líà gangan fà tó jẹ́ nọ́mbà 14, tó bá jẹ́ pé òrìjínà ni wọ́n gẹ́gẹ́ bí lèmọ́mù Tọ́líà ṣe ń ṣàlàyé yẹn, kọ́ra bá pè mí ní kò le àkọ́bí wa, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ń wàá sọ fún ọ̀tọ̀ ẹ wọnú ilé lọ, ẹ lọ mú yàrá bàbá wa bẹ́ẹ̀, èmi ò ní yọjú bẹ́ẹ̀ mọ́. Ìgbà táwọn bá wá sùn tí wọ́n bá yan tí wọ́n mú yàrá bàbá sọ́yìn pé bàbá kan náà ló bí wa, òtítọ́ lọ fojú àbí òfojú hàn. So èmi ò tí rẹ́ nìkan kan nu wọ́n sì tọ́ lọ́nu lé mọ̀lẹ́bí gangan bí táwọn bàbá yẹn wà wípé tọ̀ ojúlé bàbá àwọn nìyí, tí wọ́n sì gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. So ní èèyàn 15 sí báyìí, kò sẹ́nì kankan tèmi tí ì rí tó lè wọ ọbẹ̀ yẹn tó fírí inú ọmọ 15 tí lèmọ́mù Tọ́lá ní pé ẹni bàbá òun bí ọmọ 15. So ọmọ 15 sí báyìí, kọ́ máa sẹ́nì kankan tó fìrì sínú ilé yẹn tí ó lè rìn súnmọ́ bàbá wa Ìmáàmù Habibullah Abdullahi láti jáde lá, tí wọn ò ní rí ikọ̀, tí wọn ò ní rí ilé síbì kankan, tí wọn ò ní rí ilé jáde. Torí tó wá pé àbúrò kákàfi ṣàkàwé ìyẹn bàbá wa Ìmáàmù Habibullah Abdullahi láti jáde Ayélára, ìmáàmù àgbà fi sọ wọn tìlú Ògbómọ̀ṣọ́, ká pé ẹ̀gbọ́n lèmọ́mù Tọ́lá kan wá wá kó wọn wá rí proof wípé à ṣe bí bàbá mi ni àbúrò bàbá tiyín, bí picture ni ó gbé jáde ni, bí bàbá gan ni ó lọ pè wá ni, bí àwọn tó jẹ́ mọ̀lẹ́bí náà ni ó pè jọ pé à tí wọ́n wá kọ́ wọn ọ̀dà ọmọ ni, kó wọn claim a right. Kò tí ì sẹ́ni tèmi rí tó lè claim a right. Bí lè mọ́mú bá jẹ́ number 14, ìbáwọn kan number 1 to 13. So láti number 1 to 13 sì kò sẹ́ni tó lè wọnú ilé yẹn wá tí ó wàá ṣe àfọ̀mọ́ tara ẹ̀ ní káyọ̀ tí lè mọ́mú kó mẹ́ẹ̀. Tọ́lọ́ tó wà ní ti báyìí, gbà máa kílèmù wípé lèmọ́mù Tọ́líà kò ń sọmọ bíbí inú ilé Ayílára, tí ẹ kílèmù ẹ̀ délẹ̀ pé kò ń sọmọ bíbí, tọ́lẹ̀ jẹ́ wípé bóyá ìyàwó kan ní láì bàbá wọn ní tó bímọ 16, bóyá ìyàwó méjì ni, sáwọn yòókù ọ̀wà lè wọbẹ̀. Ibi tẹ́mi mọ̀rọ̀ lọ nìyẹn o. Lèmi fi ń pariwo wípé lèmọ́mù Tọ́líà gangan ló lè yanjú ẹ̀. Lèmọ́mù Tọ́líà tẹ́ fẹ̀sùn kan yẹn, òun ó clear ara rẹ̀. Ìgbà wa clear ara rẹ̀, ìgbà bá ti clear ara rẹ̀, ó ti tàn, ó ti clear táwọn yòókù mọ́. So ìdí nìyẹn sọ pé àáfàá Dàwúdù igi ògún, tí wọ́n bá ní ṣàbòsí, tí wọ́n bá ní ṣe àbòsí rárá, wọn ó tù sùn yẹn nísàlẹ̀ kòkò dáadáa, wọn ó tù sùn nísàlẹ̀ kòkò. Kìí ṣe àwọn gangan ni wọ́n lọ nu mọ̀lẹ́bí, kìí ṣe àwọn gan wọ́n lọ bẹ̀, wọ́n tẹ̀lé Tọ́líà lọ ni, wọ́n tẹ̀lé lèmọ́mù Tọ́líà lọ, wọ́n sì gbé sí láìfù.
Tí gbogbo àgbáyé ò rí wípé níta ti ń pariwo látijọ́ yìí o, ìmáàmù ti fẹ́ lọ ṣe bọ́tù làwọn ọ̀dọ́ ni wọ́n dájọ́ sí kálukú pìpì àti ọ̀rá dátà kalẹ̀. Wọ́n dẹ̀ ń gbéra tẹ́ wà lórí láàbù báyìí, kálukú tẹ̀ sí fún wọn ni. Àwọn ọmọ wọ́n báyìí tí wọ́n fi kọ́ wọ́n lè lọ wọnú ilé, tí wọ́n fi gbà wọ́n lálejò ńbẹ̀, tí wọ́n fi máa fi gbogbo ẹ̀ wọ́n pé tọ̀ sàárè bàbá òun nìyí, ẹni báyìí jẹ́rìí sí, ẹni báyìí jẹ́rìí sí, sàárè màmá ní sàárè wá, sàárè ẹ̀yìn ni. Then igun ilé tàwọn gangan, ilé bàbá tòun ní. Then sórí jìnnà gangan ni kó fi ètò ìpẹ́ ní igun mẹ́ta ní bẹ́ẹ̀ kó wá fá sàfọ̀mọ́ ara rẹ̀ pé tọ̀ igun òríjìnà gangan lòun. Tó bá ti sàfọ̀mọ́ yẹn, rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń takò gan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń sọ pé rárá àá, yóò ní jàmá lẹ́yìn rẹpẹtẹ tó gbogbo tó ṣe ní yìí lọ, yóò ní jàmá o, torí pé kálukú ń dúró sí báyìí ní tí ń jòjì tán tí ń jòdòdò ló ń kálukú fẹ́ gbọ́. Kò dẹ̀ sí nǹkan méjì ẹni pé mo sọ fún wa pé àwọn fídíò tẹ́mi gbé jáde àfi ń kọ́ra lẹ́kọ̀ọ́ ni làwọn fi ń tẹ̀lé ní sílẹ̀ ń tẹ̀lé, so that at the end of the day, kọ́lọ́ fún papọ̀ fara ẹsẹ̀ wa, òtítọ́ padà jáde náà. Kò sókún ta fẹ́ dá sí i. Tó a pé lè máàmù Tọ́lá ló wà lórí ààrẹ, yóò padà hàn, òtítọ́ jáde finally. Tó àjẹ́ pé àwọn mọ̀lẹ́bí tí a ní kèsì ọmọdé ló bá wà lórí ààrẹ, òtítọ́ padà hàn. Ṣùgbọ́n àwọn ọ̀fẹ́ kọ́ pẹ́ dẹ́ ń pàápàá jùlọ kí lè máàmù gangan kọ́ fọra ẹ̀ mọ́ gẹ́gẹ́ bí lè máàmù, kó fi àpẹẹrẹ lélẹ̀, kó hùwà rere lórí mọ́mbà rí ẹ̀ka yẹn mọ́ ìpè ọwọ́ ẹ̀ ọ̀yán kankan lẹ́sìn lè máàmù tí wẹ̀ ẹ̀yán kankan o lẹ́sìn kílẹ̀ pé kèsì ọmọdé kèsì ọmọdé àfi kọ́ sáfọ̀mọ́ rẹ̀. So kì í pọ̀ kó dùn sí báyìí lọ́bì oge o, kì í pọ̀ kó dùn sí báyìí ní ọbẹ̀ oge. Ẹ̀yin tí ẹ ti ń bá wa bọ̀ láti ìpìlẹ̀ ilé ayé yọ̀nà yìí kò ní bàjẹ́ jẹ́ mọ́ àpò nínú àwọn tá a ti subscribe tẹ́lẹ̀ kan náà ni. So àwọn tá a ti subscribe sórí channel yìí, tá ẹsẹ̀ sálábàápàdé rẹ̀, àwọn olórí alábàákẹ́ tá a sì sálábàápàdé, àwọn tá a ti ń bọ̀ láti pẹ́, àwọn olórí alábàákẹ́ tá a ti ń wúbọ̀ ti pẹ́, tá ò ti subscribe, ẹ jẹ́ ká subscribe. Ìsàlẹ̀ fídíò, ẹ jẹ́ ká wò pátápátá, ká wo a rí subscribe ń bẹ̀ lábẹ́ rẹ̀, ká fi ká tẹ̀ lórí, yóò padà yóò di subscribe, yóò gbé sílẹ̀, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn padà yóò di aago mẹ́ta, yóò wá tó wà látòkè wá sálẹ̀ tòkè pátápátá yẹn ní ká tẹ̀ tí wọn kó lẹ́ẹ̀dú tàbí fóònù ọkọ̀ yìí lọ́gbẹ̀ẹ́ sẹ́gbẹ̀ẹ́ lọ́gbẹ̀ẹ́ ní ká tẹ̀ notification yẹn. Ní kété táwọn fúnra bá ti ń jáde, bá ti wà lórí live, ohun gbogbo tó bá ń lọ lórí channel ẹni ọmọ jẹ́ ní àkọ́kọ́ tí ẹ ó kọ́kọ́ máa rí. Ọ̀yà, ẹ jẹ́ ká subscribe. Ilé ayé wọn náà ò ní bàjẹ́ o, jíjẹ mímu wa kò ní nira. Ẹ ṣé gan. Bí bá tún ṣe ń lọ, àwọn máa mú wa fún gẹ́gẹ́ bí àdéhùn tí a ṣe. A sì tún máa ṣèwádìí lọ o, a máa ṣèwádìí bọ̀ tá a fẹ́ kí tó bá gbé àfa Dàwúdù bí òkú bá lè tún jáde padà, kàn máa wulẹ̀ sí lẹ́ẹ̀mẹ́ta, kàn máa sí lẹ́ẹ̀mẹ́rin, kàn gbé live direct pẹ̀lú lèmọ́mù Tọ́lẹ́à, kí wọ́n gbé live bọ̀, kí wọ́n kọ́kọ́ ti sọ sílẹ̀ pé ọjọ́ báyìí o, àwọn ń lọ bẹ̀, so that gbogbo èèyàn ó ti mà. Kí wọ́n á gbé live, bó sì yàn 100 ni, bó sì yàn 1 million ní bá ń lọ ni, wọ́n á gbé live lọ bẹ̀, wọ́n lọ bá àwọn ẹbí pé tọ̀ lèmọ́mù Tọ́lẹ́à dé. Then gbogbo àwọn nǹkan tó wáyé kó fi hàn pátápátá, kẹ́nìkan kọ́ má bàa tọ́ka rẹ̀, kí ẹnìkan kọ́ má bàa sọ jáde rárá àtọ́. Lèmọ́mù Tọ́lẹ́à gangan fúnra ẹ̀ onìkan ni kò máa sọ̀rọ̀, kò ní dà ń ṣe ajá náà sì fún bíi eléyìí. Òun gangan ni kò máa sọ̀rọ̀ fúnra ẹ̀ pé tọ̀ bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí ni. Gbogbo tẹ ní òye yín o, ẹ̀wìlé, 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 kó wá ṣàlàyé gbogbo tó sókun, kó mú ẹlẹ́kọ̀ọ́ tán sí gbogbo ẹ̀. Tóun bá ti ṣe yẹn, táwọn ẹbí náà wá gbé yẹ̀wò lóòótọ́ pé a jẹ́ pé kò sọ̀rọ̀ dísàlẹ̀ tẹ́lẹ̀ fún wa ni, kò sọ yán tẹ́lẹ̀ ni, wọn wá láwọn gbà ẹ̀rí kó sì tán nìyẹn, wọn dì mọ́ra wọn bẹ́ẹ̀ lógún kọ́rọ̀ tán. And at the same time, tí ọba ríra ẹ̀ fọ̀ mọ́, ó ní dandan kó foyè kalẹ̀. Bákan méjì ni ńlọkìtì àtàtú àtàfẹ̀yìngbálẹ̀ yá, àtàtú àtàfẹ̀yìngbálẹ̀ ń bẹ o, torí wípé tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ bíbí ilé ayé lára ni, ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa, èmi ò dájọ́ o. Bí gbogbo ẹbí ayé lára ẹ̀ ṣe wá tó, kò wá ní sẹ́ni tí ó lè gbóǹgbò wípé àbúrò bàbá òun ni bàbá rẹ̀, àbúrò à ń pè bàbá rẹ̀, àbúrò bàbá òun ni, ìyẹn àkọ́kọ́. Lẹ́nu àwọn àgbàlagbà arúgbó tó wà ńbẹ̀, kò wá ní sẹ́ni tí ó lè dìde wípé bàbá lè mọ́mù tọ́lé àbúrò tèmi náà bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ fóun. Ẹ jẹ́ ká ṣàgbéyẹ̀wò àwọn nǹkan yìí dáadáa, ẹ jẹ́ ká ṣàgbéyẹ̀wò dáadáa, torí wọ́n lẹ́bí yìí ṣẹbí kékeré.
Tó kò wá ní sẹ́ni téèyàn fi bímọ 14, kò wá ní sáwọn àgbààgbà tí wọ́n lọ bí ìkómọ wọn tí wọ́n dá gbogbo wọn mọ̀. Kò ní sáwọn àgbààgbà tí wọ́n dá bàbá wọn mọ̀, tí wọ́n dá bàbá mọ̀ wípé à bàbá tó bí o, ìyá tó bí leléyìí. Nínú ilé ayé lára ń sọ o, wọ́n sá ní ìyá mẹ́. Ìyẹn bàbá tó bí lè mọ́mù tọ́lá gẹ́gẹ́ là ń sọ o. Ṣé mọ̀ pé wọ́n ò ní màmá, wọ́n sì ní bàbá nínú ilé ayé lára náà wọ́n lè gbé. Tí wọ́n bá wá gbélé kápẹ́yìn òbí náà bá gbé, àwọn òwò ní àjọ ṣe irọ́, àwọn òwò lẹ̀gbọ́n ara wọn? Gbogbo àwọn nǹkan yìí ó yẹ kí àwọn tó jágbàlagbà yọ mọ̀. Tí wọ́n bá wá mọ̀, Ìmáàmù Tọ́lá ló lè ṣàlàyé kókó àwọn gbogbo mọ̀lẹ́bí rẹ̀. Ìbàdàn tó pariwo bọ̀ tipẹ́tipẹ́, ìlànà láfíà fi lè wà, inú gbogbo fi lè tètè sẹ́tù, torí àwọn ọ̀fẹ́ wàhálà àfẹ́ fìtínà la fi ń gbé àwọn kìnìún jáde kí àwọn èèyàn máa fọkàn bá lọ, káwọn máa kọ́gbọ́n bẹ́ẹ̀. Torí tó ń ṣẹlẹ̀ sáwọn kan, má fi wọ́n ṣe yẹ̀yẹ́ o, bó ń ṣe yẹ̀yẹ́ pé ó ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Àríkọ́gbọ́n gbogbo nǹkan ntẹ̀yàn bá rí tí ò bá fi kọ́gbọ́n, ntí ó ṣẹlẹ̀ sẹ́lómi kó tó jù yẹn lọ, ntí ó ṣẹlẹ̀ sẹ́lómi yóò jù yẹn lọ. So ìdí nìyẹn tí a fi ń gbé àwọn fídíò yìí jáde. This is a tutorial video. This is a tutorial video. So, and I'm producing all this video because of we you, so that we can be able to understand the situation of the community. A gbọ́dọ̀ dá àdúgbò tá a wà mọ̀, a gbọ́dọ̀ dá ilé wa mọ̀. Bí èèyàn bá ń gbé ìrìn àjò tẹ́lẹ̀ táwọn òbí rẹ̀ wálé, ẹ tí àwọn òbí yẹn wálé o. Ẹ mọ ilé yín dáadáa, káwọn ọmọ ọmọlé o, kí bàbá ọmọlé o. Ẹ dẹ̀ mọ̀ pé ikú ọ̀dọ́jú àrùn òjò sùkọ́lọ̀ ń kó fún alẹ́ mi gígùn. Ẹlòmíì ọlọrin àjò ìbímọ mẹ́ta yóò bímọ mẹ́rin, ọkàn kú bẹ̀ níbi tí ọba má àwọn ọmọ wálé, káwọn ọmọ ọmọlé, kíyàwó ọmọlé sẹ̀ pé wàhálà wọn kó àwọn ọmọ sí, wàhálà gidi ni wọ́n kó wọn sí. Ẹ wàhálà gidi ni. So ló fi yẹ tá a bá ń gbé ìrìn àjò ká máa wálé, àmọ́ tá a bá dẹ̀ bí náà, ká máa mú wọn wálé, kí wọ́n máa wálé wá sọdún kábí ọ̀sọdún gan, kí wọ́n á lò bí ọ̀sẹ̀ kan kí wọ́n padà, kí àwọn mọ̀lẹ́bí kí wọ́n dára wọn mọ̀. Ẹni tí ń gbèlú òyìnbó tó ti bímọ mẹ́ta bẹ́ẹ̀, kó kó wọn wálé káwọn mọ̀lẹ́bí ó dá a mọ̀. Táwọn òbí bá lé ní àwọn ogún nílùú òyìnbó tí ògùn táwọn kú síbẹ̀, bó làwọn ọmọ ó ṣe dá mọ̀lẹ́bí mọ̀? Gbogbo àwọn nǹkan ẹ̀rẹ́ ká ṣàkíyèsí. Àwa Yorùbá kan dẹ̀ ń travel ní the end rẹ̀ gan, ọ̀pọ̀lọpọ̀ wo ronú rẹ̀. Tẹ́lómi bá ti kú ọ̀nà rẹ̀ pé àjẹ́ pọ́ńlú òun, oṣó pọ́ńlú òun ló fi kú nílé. Ìgbà bá wá dé ìlú òyìnbó tán, òun nìkan ní ń dágbé. Ẹni tó lọ fẹ́ ń lu òyìnbó, bóyá ẹlòmíì èèyàn funfun gan ló lọ fẹ́, òyìnbó ló lọ fẹ́, òyìnbó ọmọ Nàìjíríà, ó bímọ mẹ́rin bí àbí méjì àbẹ́yọ̀ kan, tó bá ẹsẹ̀ mistakenly tó kú síbẹ̀ yẹn, tí obìnrin yóò sì gba information dáadáa lọ́wọ́ rẹ̀, àdírẹ́sì rẹ̀, ilé, phone numbers àwọn èèyàn rẹ̀ bíi mẹ́jọ bíi 10 kọ́kọ́ fún wọn. Ní ẹ bá pè kan tí ọ̀nà padà pè kan tí ó lọ, àwọn ò lè ṣàlàyé píkṣọ̀ ìgbà wọn bá ti rí i, wọ́n mọ̀ wípé ọmọ àwọn ni, ó ti kú òǹlé tipẹ́, lágbájá ni. Wọ́n sì lè pa àwọn èèyàn wa yòókù, àwọn lágbájá o, wọ́n ló ti kú lóyìnbó o, àwọn ọmọ rẹ̀ ní ìyàwó ní pè àwọn yìí. Wọ́n fi píkṣọ̀ àwọn ọmọ hàn, wọ́n rí àpẹẹrẹ pé àwọn eléyìí jọ ọmọ rẹ̀ nílòótọ́. Wọ́n kọ ìgbọ̀nà tí wọ́n bá gbá rìn àmọ́ wálé. Tó ẹ jẹ́ ká máa rántí ilé. Mo fi tó bẹ́ẹ̀ lọ́mọ, mo fi bẹ̀ wá. Then àwọn nǹkan tó bá dẹ̀ yẹ ká yanjú fúnra wa, ẹ má jẹ́ ká pa tóbi jù, ẹ má jẹ́ ká fi ká kárí sódà ọ̀ pé àwa la tó báyìí lè ṣeré lè ṣètò wàhálà ní ọmọ dákalẹ̀. Nítorí wàá lẹ́yìn sẹ́mọ́jà tara wa, adìẹ bà lókun, arò òrokùn, arò rádìẹ. Èmi dẹ̀ máa fi lè máa mú tọ́lé adé gẹ́gẹ́ bí àfa àbàdàn kan ṣe sọ pé hey, èló wọn ń kọ́ mọ́sálásí, èló wọn ń talẹ̀, ìyẹn wá lè bá ti la kọ́kọ́ tiẹ̀. Ìyẹn bí ìbá lè pé lè máa mú tọ́lé á ló ní ẹ̀tọ́ kó gbé wọn kó gbé kalẹ̀ fún àwọn tó ní nǹkan. Tó bá jẹ́ pé náà lọ bá ní ẹ̀tọ́ rẹ̀, kó rìn lọ́nà tó tọ́, kó rìn lọ́nà tó lọ́nà tí ó gbà yé gbogbo àgbáyé, torí ẹjọ́ tó wà lẹ́yìn sì ti kúrò ní ẹjọ́ ilé ayé rárá nìkan, ó ti kó nínú Ògbómọ̀ṣọ́ nìkan. Ẹ wo iye èèyàn tí ń yọnu sọ̀rọ̀, tí ń yẹ̀yẹ́ àpèrè sọ, tí ń yẹ̀yẹ́ l'Ògbómọ̀ṣọ́. Ẹ wo iye èèyàn láti oríṣiríṣi ìlú káàkiri àgbáyé ni téèyàn lè dákọ ìlú yẹn tán. Ẹ wà ní ẹ̀sìn báyìí. So ẹ jẹ́ ká ronú sí tá à ń bá ṣe. Tó bá yẹ ká yanjú pápápá, ẹ jẹ́ ká yanjú rẹ̀. Ẹ̀ tó bá dẹ̀ jẹ́ tiwa, ẹ jẹ́ ká fi gbogbo aráyé pé tiwa ni. Tí ẹ bá wá ṣe tiwa, ọ̀nà tí ẹ bá gbà débẹ̀ kéèyàn sọ, ẹ má lè dárí jiyàn dédé. Tí wọ́n bá dẹ̀ lè dárí jiyàn, Kéèyàn ó kó áńgára rẹ̀ kó kúrò ńbẹ̀, kúrò mọ́sálásí yìí, kì í pé kò láyé. Kúrò mọ́sálásí yìí kò sọ pé kọ́ lọ kọ́ tiẹ̀ pé kọ́ má dáa jù lọ, tiẹ̀ lè dáa ju tibẹ̀ yẹn lọ. Mo máa ń sọ always, orí ayé òpin sí mọ́sálásí nìkan, orí wà káàkiri àgbáyé ni. So ilé wọn náà ò ní bàjẹ́ o, ìjẹ̀bú wa kò ní nira, ẹ̀ tún máa retí omi.